Tó gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ lọ, a wá rí wípé iṣẹ́ aṣíwájú, kéèyàn jẹ́ pásítọ̀ ní chọ́ọ̀chì, kì í ṣe iṣẹ́ tí ó rọrùn láti ṣe ni. Kò rọrùn láti ṣe o, kò rọrùn. Awuyewuye kan wá ń lọ níta, ìyẹn gangan ìlànà fẹ́ ṣe fídíò lé lórí. Awuyewuye kan ń lọ níta nípa prophet kan, Prophet Sam Olúwalọ́. Olúwalọ́. Awuyewuye yẹn lọ, gbogbo àwọn yẹn ń pariwo, wọ́n ń pariwo lọ́tọ̀, wọ́n ń pariwo lósì pé ìyàwó rẹ̀ dà, fìyàwó rẹ̀ hàn gbogbo ayé, pé kí wọ́n gbéyàwó wọn síta, pé gbogbo ayé fẹ́ rí ìyàwó wọn kan, gbéyàwó wọn síta o, àwọn yẹn fẹ́ mọ ìyàwó wọn o. Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors, wọ́n gbé ìyàwó wọn pamọ́, kò sẹ́ni tí ó rí ìyàwó wọn, kò sẹ́ni tí ó rà wọn ọmọ wọn. Wọ́n wá dúró du ẹni tí kò níyàwó kankan, ẹni tí ò bímọ kankan. Àwọn ọmọ ìjọ, àwọn ni wọ́n wà máa ṣe, wọ́n máa dẹ́yìn wọn dùbúlẹ̀, wọ́n máa dẹ́yìn wọn dùbúlẹ̀. Ó jẹ́ táwọn kan pariwo wípé àwọn fẹ́ rí ìyàwó Prophet Sam Olúwalọ́, gẹ́gẹ́ bá ṣe ń gbórúkọ wọn, pé àwọn fẹ́ rí ìyàwó wọn. Sẹ́ni wáyé pé tọ́rọ̀ bá ti débi wípé eléyìí ń pariwo jẹ́ ká rí ìyàwó rẹ, jẹ́ ká rí ìyàwó rẹ, fàwọn ọmọ rẹ hàn, tọ̀hún pariwo jẹ́ ká rí ìyàwó rẹ, jẹ́ ká ráwọ̀ ọmọ, fàwọn ọmọ rẹ hàn, afẹ́ mọ bí ìyàwó rẹ ṣe rí. Kí ló dé tẹ́ máa gbé ìyàwó yín pamọ́? Kí ló dé tẹ́ máa gbé àwọn ọmọ pamọ́? Tó wá jẹ́ wípé sẹ́ńgbẹ̀ bá kú tẹ́ni wọ́n wà tó yọjú, sẹ́ńgbà tẹ́ni bá kú lọ́rùn yín tán ni làwọn sì àwọn ọmọ ìyàwó ẹsẹ̀ máa yọjú pé ìyàwó ni ọmọ rẹ̀ ní àwọn ẹsẹ̀ máa mà wípé tó ti dáa jù ní wípé pásítọ̀ àti ìyàwó rẹ̀ àtàwọn ọmọ káwọn ọmọ ìjọ gẹ́gẹ́ mọ̀ wọ́n ìní máa fi rọrùn ojú ní ti máa pàlẹ́ bá pásítọ̀. Ẹ wá rí i pé sẹ́kẹ̀ ìṣẹ́ lásán, ìṣẹ́ kan kò kí ń ṣe lásán. Tí a máa ń pariwo fún yàn wípé jẹ́ ká rí ìyàwó rẹ̀, jẹ́ ká rí ìyàwó rẹ̀, ah ah, kì í bóyá ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn, bóyá ọdún 15 sẹ́yìn, ẹlòmíì ti dá wà tí ò níyàwó kankan, bóyá jù bẹ́ẹ̀ lọ ni ẹlòmíì ti dá wà, bóyá kò sì tó bẹ́ẹ̀ fẹ́fẹ́ lòmíì. Kí ló dé tí wọn ò sọ̀rọ̀ láti gbà yẹn, tó wá jẹ́ wípé ń jọ bí ọdún 10 kàdàsìkò kan ló kálukú ń pariwo wípé ìyàwó rẹ̀ dáa, kó gbé ìyàwó rẹ̀ síta, tó kálukú pariwo lórí íńtánẹ́ẹ̀tì tó di ń tọ́gba gbogbo ayé? Ẹ rí i pé tá a bá kíyèsí dáadáa, tá a bá fura sí, á rí i pé nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀. Iṣẹ́ kan kò kí ń ṣe lásán, iṣẹ́ kan kò kí ń ṣe lásán rárá. Má jẹ́ ká tara wa, iṣẹ́ kò kí ń ṣe lásán o. Ẹni tó ti wà bí ọdún 5 sẹ́yìn lè tí ò sí ìyàwó lọ́dọ̀ rẹ̀, tàbí ọ̀tọ̀ níbi tí ń gbé, ọ̀tọ̀ níbi tí ìyàwó ń gbé, tàbí kò tiẹ̀ níyàwó rárá, tàbí ìyàwó ẹ̀ ti kú ni, tàbí ìyàwó rẹ̀ wà níbì kan, bóyá kò tí ì kú, bóyá wà ní condition kan níbì kan, tó jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ sí ìyàwó, ó lè jẹ́ pé n tí ò dáa pátápátá ni. Ẹ kàn wá gbé sọ́tọ̀, kó gbé sọ́tì wípé pásítọ̀ gangan tó wá ní ìyàwó gangan kò fẹ́ káwọn ayé ọmọ, kò fẹ́ káwọn ayé orí rárá pé nǹkan báyìí ní lọ lábẹ́lẹ̀ pẹ̀lú ìyàwó òun, tàbí nǹkan báyìí ní ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó òun. Then ní tí mò ń tọ́lá ìsọ, ẹ̀jẹ̀ kábìlà ká ẹ̀jẹ̀ ká fọgbọ́n gbé. Ẹ rí wípé láti sọkọ ìyàwó pẹ̀lú obìnrin, Ọlọ́run nìkan ló lè yin ọkùnrin, Ọlọ́run ọba nìkan ló lè yin ọkùnrin, ló lè yin ọkọ ìyàwó. Then tó bá gbé sí Ọlọ́run dúró gẹ́gẹ́ bí pásítọ̀, ẹni tó bá jẹ́ pásítọ̀ chọ́ọ̀chì kan, ó jẹ́ òun ló ní chọ́ọ̀chì ni, ó jẹ́ pé chọ́ọ̀chì ìjọ ni, tàbí wípé òun gan ní chọ́ọ̀chì tó pọ̀, ó nílẹ̀ yìí, ó ní lókè òkun, ní everywhere throughout the world. Àfi kó rí ìyàwó kọ́lọ̀ nǹkan yàn fún níyàwó tẹ́pọ̀ náà gba ohun tọ́lọ́run bá sọ nípa ìpè ọkọ rẹ̀, tí ó fara mọ́ ìwà ètò Ọlọ́run tí ayé yóò ní wọ̀ lójú. Then pàápàá jùlọ tí ìwà òun pẹ̀lú ọkọ tí ó bára wọn mu gidi, tí ó jẹ́ wípé ibi tọ́kọ bá ti fì sí làwọn méjì fì sí, ọkọ mọ̀ márùn wá, ìyàwó mọ̀ márùn wá, wọ́n jọ máa fọwọ́ wẹwọ́ ńlọ́wọ́ sì máa mọ́. Tàbí most of the time jẹ́ pé ọkọ ló mọ ìpè tó gbà, òun ló sì mọ àwọn ìpèníjà tí ń bá pàdé lẹ́nu ìpè yẹn, lẹ́nu iṣẹ́ tó ń ṣe. Ló wá di dandan kó rí ìyàwó tó jẹ́ wípé iṣẹ́ ìpè yẹn gangan yóò yé ìyàwó gangan bó ṣe yọkọ. Then gbogbo àwọn challenges, ìpèníjà tí ń bẹ níbi ìpè yẹn tí ọkọ mọ̀ bá pàdé, yóò yé ìyàwó dáadáa. Èyí tí ó bá yé ìyàwó, tọkọ bá ń ṣàlàyé fún ìyàwó rẹ̀ wípé báyìí ni, báyìí ni, báyìí ni, ìyàwó ọ̀jẹ̀ni tó ní ẹ̀mí ìgbàgbọ́ sọ́kọ rẹ̀, yóò dẹ̀ ṣetán láti fúnjà rẹ̀ kó le láti bọ́kọ rìnrìn àjò lórí ìjọsìn, bí ó ti máa mójútó gbogbo lọ. Ọkọ máa ṣe àwọn tágbára rẹ̀ ká nílé ìjọsìn, ìyàwó náà ò ní sinmi, wọ́n jọ yóò ní igun tí ìyàwó náà dì mú nínú church. Church jẹ́ wípé bọ́kọ bá ṣe ń ṣe, ìyàwó náà máa ṣe, bọ́kọ bá ṣe ń ṣe, ìyàwó náà máa ṣe. Àwọn àǹfẹ̀wọ́ wẹ̀wẹ̀, àǹfẹ̀wọ́ wẹ̀wọ́ ìlọ́wọ́ fi mọ́ ẹni ohun gbogbo fi máa lọ dédé. Then àgbọ́yé wà fún wọn, àgbọ́yé tó péye máa wà, torí wípé àwọn pastors yìí náà ní ń ṣe counseling fáwọn tí ó kì í ṣe pastor láàrin wọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, ọkùnrin, obìnrin. Ẹ̀yìn kankan dàrú mọ́yàn lójú ni o, ayé sọ ẹlòmíì ni o, ẹlòmíì ń wọ́kọ ni o, ń wáyàwó ni o, wọ́n ti ríra wọn ni o, wọ́n fẹ́ ṣègbéyàwó ni o, àwọn náà ni wọ́n ń ṣe counseling fún wọn. Bó báwo ló ṣe wá fẹ́ jẹ́ pé títí wọn gẹ́gẹ́ wà fẹ́ jẹ́ ìnira, àfi kí ọkọ kó ní sùúrù gidi láti wá ẹni tó mọ̀ wípé yes, ẹ̀sìn dùn lára ìyàwó tẹ́gbẹ́ sì dùn lára, tí èsì pé torí pé ọkọ jẹ́ pásítọ̀, tàbí wípé ọkọ lówó lọ́wọ́, tàbí ìyàwó gan ti garùn owó lọ́jọ́ wájú pé ah, iṣẹ́ yẹn owó wà ń bẹ̀, tó bá yá yóò padà lórí owó gan, tó jẹ́ pé kì í ṣe torí pé ẹ̀sìn wọ̀ lára, tàbí pé ó nífẹ̀ẹ́ sìn Christianity yẹn gan, tàbí ó nífẹ̀ẹ́ iṣẹ́ pastorship yẹn gangan lọ́kàn ara rẹ̀ ni ló fi fẹ́ ọkọ yẹn, tó fi fẹ́ pásítọ̀. So ìyàwó bá lọ jẹ́ pé ó kàn fẹ́ ọkọ rẹ̀, ó fẹ́ pásítọ̀ torí wípé owó ni wọ́n lé, ìrìnàjò wọn ò lè papọ̀, ìrìnàjò wọn ò lè papọ̀. Pàápàá jùlọ ọkùnrin gbọ́dọ̀ ní ìfaradà lẹ́nu iṣẹ́ yẹn fún ìyàwó, ìyàwó náà gbọ́dọ̀ ní ìfaradà, méjì gbọ́dọ̀ ní ìfaradà fúnra wọn, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ yéra wọn dáadáa. Inú fi lè mú sẹ́yìn lọ tí tẹ̀tẹ̀ síwájú òní fi lè gbọ́dọ̀ àwọn yé o, ìní wọn fi lè gbọ́dọ̀ àwọn yé. Dẹ́ àwọn nǹkan wo ló lè fà á, àwọn àrìn wo ló lè fà á tó lè fi jẹ́ wípé ọkọ àtìyàwó ò ní gbọ́dọ̀ àwọn yé? Dẹ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí láàrin àwọn pastors àtìyàwó, ẹni tó bá follow internet gidi, ìrọ̀lú wọn báyàn, ìrọ̀lú wọn báyàn, torí pé tọkọ àtìyàwó bá wà tí wọn bá ní understanding pẹ̀lú ara wọn, tọkọ jẹ́ pastor, tí ìyàwó jẹ́ ìyàwó pastor, ẹ má jẹ́ ká tara wa, tí àwọn méjèèjì ò bá lágbọ̀ọ́yé pẹ̀lú ara wọn, kí ìyàwó dẹ̀ sí tán láti bọ́ra lẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀, láti ṣe ẹ̀sìn yẹn dáadáa, láti tẹ̀lé ẹ̀sìn yẹn dáadáa, ó fún díẹ̀ kó lé, ẹ̀rí pé wọn ò lè papọ̀, ẹ̀rí wọn ò lè papọ̀. Dẹ́tẹ́ bá tó máa ń gbé ìyàwó lọ́nà mìíràn, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tá a wà yín sẹ́yìn, oríṣiríṣi nǹkan ni ló ń ṣẹlẹ̀. Mo ti bá kàpàdé lórí íńtánẹ́ẹ̀tì pé ọkọ ìyẹn pásítọ̀, ó lọ wọ ẹgbẹ́, ó lọ wọ ẹgbẹ́ kẹ́gbẹ́ nítorí kí church lè dàgbà.
Ó lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ torí kí church lè dàgbà. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó wà lọ wọ̀ yẹn sìn yìí, wọ́n ní ìyàwó ẹ̀ ló máa lò, ìyàwó rẹ̀ òun ló máa fi ṣètùtù tí church ó fi kún rẹpẹtẹ, olóyàwó ẹ̀. Àmì ń bẹ láàrin ọmọ ìjọ wọn gangan. Mo ti rí yẹn náà rí lórí íńtánẹ́ẹ̀tì tẹ́pẹ́ láàrin ọmọ ìjọ gangan ni wọ́n ní yóò lu ẹni tó bá nífẹ̀ẹ́ jù mbẹ́, lẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀ gan bẹ́ẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ pé ẹni tó bá jẹ́ pastors, obìnrin ló máa ń gbé sọ̀rọ̀ wájú, àwọn ló máa ń gbọ́rọ̀ wájú ká má tara wa. Ọkùnrin máa ń gbọ́rọ̀ lọ bá pastor, but kò tó the rate táwọn obìnrin fi ń gbé ọ̀rọ̀ wá, tí wọ́n fi ń gbé ọ̀rọ̀ ara wọn wá. Ẹni tó fẹ́ràn jù nínú ìjọ yẹn obìnrin ni. Kódà wọ́n ti bá débi wípé wọ́n ti di girlfriend and boyfriend síra wọn tí àwọn church member kọ̀ọ̀kan mọ̀. Irú pásítọ̀ yìí, ó lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Láti bí ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n ní kó tó di pé òun náà lè gòkè àgbà, kó tó di pé wọ́n lè gbà wọlé tán pátápátá, ó ládéhùn tó wà ń bẹ̀. Àdéhùn tó wà ń bẹ̀ ni pé ẹni mọ church member tó nífẹ̀ẹ́ jù pátápátá, tó náà nífẹ̀ẹ́ rẹ̀, òun ni ó fà kalẹ̀ tó ń fi ṣètùtù. Ó fa obìnrin yẹn kalẹ̀, ó fa obìnrin yẹn kalẹ̀. Obìnrin yẹn náà fi ṣètùtù fún kó tó di pàṣẹ tó ọlọ́pàá tẹ̀wọ̀n. Ẹ wo oríṣiríṣi nǹkan tí ń lọ. Tá a bá dẹ̀ ní parọ́, tá a ní ṣèké, tá a ní sáwàdà, bí tí ń bẹ ní ẹ̀sìn Islam, ní bẹ ní ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe, ní bẹ ní àwọn Christianity. But ẹ̀sìn Islam pọ̀. Tá a bá tún wá wò tó tún tẹ̀lé tàwọn Christianity náà tó tẹ̀lé, òun náà tó ó peléke ó lékè nǹka. Ìdí wá nìyẹn, ọ̀nà tí oríṣiríṣi nǹkan ń gbà ṣẹlẹ̀ láburú nínú ẹ̀sìn Christianity ó ní agbára. Ẹ wò kán náà láìpẹ́ yìí tí nìbàdàn yẹn ti ṣẹlẹ̀, kọ́ńtà bí nǹkan kan tẹ́lọ pé ọmọ church member yẹn ni fúrí kan àbí kejì, láì mọ̀ pé pásítọ̀ gangan wà nínú ẹgbẹ́ òkùnkùn, oní àtúnlẹ́gbẹ́ òkùnkùn ní ṣẹ́jẹ́ kó ní alága wọn. Wọ́n padà yanjú ọmọ táwọn yìí, wọ́n yanjú rẹ̀ tí wọ́n withdraw gbogbo náà àkáǹtì rẹ̀ tí wọ́n pa. So oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, then àwọn nǹkan láabi tí àyàn òro kan wípé ó lè ṣẹlẹ̀ látọwọ́ àwọn tó dá ń pè léèyàn Ọlọ́run yìí, àwọn pásítọ̀ yìí, àwọn aṣíwájú náà jọ tẹ́yìn ò lè ro kàn láíláí tí a máa gbọ́ látẹ̀yìn wá rí, tó jẹ́ pé iná wá gbòde sí yìí, kó wá jẹ́ wípé wọ́n wá ń kẹ́fín nípa pásítọ̀ kan, tàbáwọn kan ti rí lárídájú nípa pásítọ̀ kan, tàbáwọn òbí ìyàwó rẹ̀ wọ́n ti rí àwọn àpẹẹrẹ kankan, àbí bóyá àwọn kan alágbára kan tó sọ nǹkan fún wọn ní pé nǹkan báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ sọmọ yín, bóyá òun pẹ̀lú ọkọ tó jẹ́ pásítọ̀ lè jọ wà mọ́, bóyá wọ́n ti àbádọ́ ara wọn, bóyá ọkọ ti àbádọ́ ẹ̀ síbi kan. Bóyá ní pé mo sọ síwájú wípé tí ìwà ọkọ àti ìyàwó tí bàbá ara wọn lẹ́nu sẹ́yìn ó lágbára, ìyàwó gbọ́dọ̀ gbà fọ́kọ tán láti rìnrìn àjò pé mo fẹ́ di pásítọ̀, mo fẹ́ mójútó iṣẹ́ Ọlọ́run. Ìyàwó gbọ́dọ̀ surrender ara rẹ̀ látòkè délẹ̀ fọ́kọ rẹ̀. Ọkọ náà dẹ̀ gbọ́dọ̀ surrender fún ìyàwó láti jẹ́ pé gbogbo tí máa ń lọ pátápátá ló máa fi hàn ara wọn, tí òfin ní jẹ́ wípé ẹ̀mí ìyàwó máa kó sókè pé àbó ti fẹ́ lómi síbòmí ni. Ẹwà nìyẹn. Tágbọ̀ yẹn bá wà, tí understanding yẹn bá wà dáadáa, tó ń kálukú dẹ̀ ń ṣiṣẹ́ lọ́nà tó tọ́, lọ́nà tó tọ́ yẹ, then ọ̀pọ̀lọpọ̀ sọ̀lọ̀ táwọn tó tún jọ́kùnrin tó jẹ́ pásítọ̀ lọ tọrùn bọ̀ láti fi jẹ́ pé kí church ó gúnkì àgbà, kó gúnkì àgbà, kí wọ́n mọ òun náà, kí church ọ̀pọ̀ rẹpẹtẹ, kó ní ní orílẹ̀-èdè tàwa yìí, kó tún ní ní àwọn ìdí, kó tún ní diaspora káàkiri lóríṣiríṣi orílẹ̀-èdè. Ó wá jẹ́ wípé ó mú oríṣiríṣi aburú ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá dúró de kádàrá Ọlọ́run mọ́, ọ̀pọ̀lọpọ̀ dúró de àsìkò Ọlọ́run wípé àsìkò Ọlọ́run ní kẹ́yìn ó dúró de Ọlọ́run ní so gbogbo. Oríṣiríṣi ọ̀nà ni oníkálukú làwọn pásítọ̀ ní ń gbà wá ọmọ ìjọ. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti fi jẹ́ wípé wọ́n ní agbára lọ́wọ́ láti máa fi ṣe miracle. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń rìn láti fi jẹ́ wípé wọ́n ní agbára lọ́wọ́ tí a bá gbàdúrà fún yàn pé bí ó ṣe rí nì bẹ́ẹ̀ náà ló máa rí. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n rìn láti fi jẹ́ wípé tí ọmọ ìjọ bá déwájú wọn, tàbí ẹni tó ní ìṣòro kàbí kejì tó bá déwájú wọn, àbí àmọ́ déwájú wọn, ìmíràn bá ti déwájú wọn náà ti rí gbogbo tí ń ṣe, wọ́n ti ríran sí wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń dààmú rẹ̀. So gbogbo àwọn nǹkan tí wọ́n wá ń ṣe yìí, ó ń jẹ́ wípé ẹ má jẹ́ ká tara wa, ó mú ọ̀pọ̀lọpọ̀ ìyàwó forí sọ lọ́dọ̀ àwọn pastors, ó mú ọ̀pọ̀lọpọ̀ ìyàwó forí kásá àgbákò, forí kásá wàhálà, bọ́ sínú fìtínà, bọ́ sínú wàhálà, bọ́ sínú ìlà ìlú gidi. Ìyàwó mi ti sẹ̀mí ẹ̀ lófò, ti kú. Ìyàwó mi wọ́n ti sọ dídàkudà. Ìyàwó mi wọn ò rí mọ́, bó kú ni o, bí wá ni o, tí wọ́n bá oríṣiríṣi, tí wọ́n bá ń wo íńtánẹ́ẹ̀tì, oríṣiríṣi lèèyàn bá pàdé, oríṣiríṣi lèèyàn bá pàdé. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹlòmíì wọn á fà lọ fà bọ̀ pé ìyàwó rẹ ọlọ́rẹ̀ olókùn ibo lókùn ibo ló sin sí. Wọ́n fà lọ fà bọ̀ fà lọ fà bọ̀, at the end of the day yóò padà mú wọn lọ síbi tó lọ bòyàwó mọ́. Bó bá dọwọ́ agbófinró, gbàǹ bá bá débẹ̀ tí wọ́n wú òkú jáde, gbàǹ bá check ara òkú, wọ́n rí pé kò pé lára, bóyá kò sọ ayé ọ̀yàn ń bẹ̀ mọ́ ni, bóyá kò sójú ara ń bẹ̀ mọ́ ni, ó yẹ ọkàn rẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n ti yọ lára rẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n ti yọ. Ó wá jẹ́ wípé pásítọ̀ yìí sìn yìí, iṣẹ́ pásítọ̀ láyé jọ́hun, iṣẹ́ tó níyì ni. Dìsíyìí náà ó níyì fáwọn tí ń finú kọkàn kan ṣe tó sì dúró tọ́lọ́wọ́n ọba látòkè délẹ̀, tí wọ́n mú nǹkan mímọ́, tí wọ́n má burú mọ́, tí wọ́n máa ṣe àwọn èèyàn ní sùtá lábẹ́ wọn, tí wọ́n ṣe àwọn èèyàn ní jàǹbá láwọn tó jọmọ jọmọ àtàwọn tí ò jọmọ jọ wọn, tí wọ́n máa rìnrìn àgbákò lábẹ́lẹ̀ ipá wọn darapọ̀ mẹ́gbẹ́ léyìí, wọ́n ń lo pàtì ara èèyàn, wọ́n ń lo léyìí, wọ́n ń lo títọ̀hún. Ẹwà rí yẹn. Ohun tí mo máa ń sọ gan-an ni ló wá délẹ̀ báyìí. Ẹ rí wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ látẹ̀yìn, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ jẹ́ olólùfẹ́ channel yìí, tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ́ wá ń wo tọlọ́run, tẹ́ fi nífẹ̀ẹ́ mi. Ọ̀rọ̀ ti wá débi kókó tó yẹ pé gbogbo ohun tí mo ti máa ń sọ bọ̀ látẹ̀yìn lẹ́fi wá gbàgbọ́ wípé tí mo máa ń sọ o, òtítọ́ àtòdodo ni.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, kódà mi ní tàn yín, àwọn míì máa ń pè mí wípé sáwọn àáfàá yìí nìkan ìní ń ṣẹ̀ ni. Mo ní kí sáfà nìkan ẹ kì í sáwọn àáfàá yìí nìkan, kì í ṣe mùsùlùmí nìkan o. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá, mo máa ń tẹnumọ́ wípé bí Kìrìsìtẹ́nì ṣe wà lóníṣẹ̀ṣe wà, bẹ́ẹ̀ làwa mùsùlùmí náà wà, bẹ́ẹ̀ làwọn olórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà wà. Èyí tí n bá ti wá rí tiẹ̀ mú, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má wò wípé bóyá mò ń sojú ṣáájú níbì kan, mi ì sojú ṣáájú níbì kan, déédéé gẹ́gẹ́ mo pín. Èyí tó wà nílẹ̀ lónìí yìí, àfi kéèyàn gbọ́ láti bẹ̀rẹ̀ dópin. Gbáǹkọ́gbì ni, àfi kéèyàn gbọ́ láti bẹ̀rẹ̀ dópin o. Àfi kéèyàn wo fídíò yìí, kó wo fọ́nrán yìí láti bẹ̀rẹ̀ láì fò síwájú, kó wá wò dópin bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wá máa ń sọ fún wa wípé tá a bá ti farabalẹ̀ tá a wo fọ́nrán yìí tán, àwa tá a bá ti subscribe sí channel yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí báyìí. Tá a bá ti fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò wá gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, notification bell nìyẹn. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Tá a bá ti fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á pín sí mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ni ẹ jẹ́ ká fìkà tẹ̀ yẹn. Ni wípé tí fọ́nrán bá ti ń jáde, direct ní mọ̀ wá síbi notification wa, a ní mọ̀ wá ká tó rí i. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé, lábẹ́ fídíò yìí gangan, ẹ rí tí wọ́n kọ JOIN sí, ẹ jẹ́ ká fìkà tẹ̀, ká follow rẹ̀, ká follow rẹ̀, ká follow rẹ̀. Tó bá ti wá kọ successful, yẹn ni pé a ti darapọ̀ mọ́ membership nìyẹn. Lábẹ́ fídíò yìí gangan, torí tí wọ́n kọ THANKS, ẹ jẹ́ ká fìkà tẹ̀ yẹn náà. Tá a bá ti fìkà tẹ̀, yóò gbé wa lọ sí next page. Next page, tó bá ti kọ successful, yẹn nípa ti darapọ̀ nìyẹn. Tí fídíò bá tún wá jáde ní premiere, ìyẹn fídíò tá a program pé ẹ jẹ́ pé ó jáde ń sìn báyìí, àwa program rẹ̀ pé ọ̀sán lẹ́tọ̀rí wò, àbálẹ́ lẹ́tọ̀rí, àbí wákàtí 3 sígbà yẹn ni wọ́n èyàn ó tó rí wò. Tírú fídíò bá wá jáde síta tán, ẹ tún wo abẹ́ rẹ̀, ẹ rí tí wọ́n ṣe kíní sáàkù kan funfun báyìí tí wọ́n kọ GOAL sí goal. Ẹ fi ká tẹ̀. Tẹ bá fi ká tẹ̀, ìyẹn ló gbé yín lọ sí next page. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ìyẹn nípa ẹ ti darapọ̀ pátápátá wọ́n lè ṣe Master BMC, BCM TV nìyẹn. Ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Ẹni tó dẹ̀ kàn lọ́mọ, ẹni tó kàn lọ́mọ o. Táwọ̀ bá máa jáde, ká máa gbé gbogbo ẹ̀ sí yín létí, ká máa gbé sí ojú yín, ká máa gbé síran, kó kálukú máa rí ìwò bí ìran. Kò dáa rárá, kò dáa, yóò máa bá wa lójijì. Díẹ̀ nìyẹn táwa fi bẹ́ẹ̀ wulẹ̀ tí wípé a ní gba wàhálà láàyè nílẹ̀ Yorùbá, a ò ní gba fìtínà láàyè, wàhálà ẹ̀sìn yìí à ní gbà láàyè o. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ fún yín wípé àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ló ní wàhálà nílẹ̀ Yorùbá tá a wà yìí, ṣùgbọ́n tí Ìsìláàmù yìí kọjá bẹ́ẹ̀, táwọn àáfàá wa yìí kọjá bẹ́ẹ̀ nínú ẹ̀sìn Ìsìláàmù. Àwọn tó tún wá tẹ̀lé làwọn ti pásítọ̀, àwọn Kìrìsìtẹ́nì. Ìkan lára rẹ̀ mo fẹ́ gbé jáde yìí. Ẹ rí i pé mo ti ṣàdéhùn fún wa, ẹ máa rí wọn ní sísẹ̀ntẹ̀lé, ẹ máa rí wọn lóríṣiríṣi. Àwọn máa tú àṣírí wọn ta ni, a máa tú àṣírí wọn síta. Àní bù wọn láṣìírí kankan, torí wípé nípa bíbú àṣírí yẹn gangan ilẹ̀ Yorùbá ó fi dàrú. Eléyìí ṣẹlẹ̀, agbé síta, tọ̀hún ṣẹlẹ̀, agbé síta, ẹ̀hẹ́n, òun kálukú padà wá kí ọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ, tí ilẹ̀ Yorùbá wa tòrò, tí ó tòrò ní gẹ́nẹ́gẹ́, tá ò ní síwé, tí a ò ní rí wàhálà, tá ò ní rí fìtínà. Àdẹ̀fẹ́ wàhálà àfógún ẹ̀sìn, fìtínà ẹ̀sìn àfẹ́ ló mú wa pariwo, torí wípé tá a bá máa gbé wọn jáde báyìí, ká máa pariwo síta, àwọn ìwà yóò máa peléke sí ni, yóò máa peléke sí, yóò máa pọ̀ sí ni o. Ìdí nìyẹn, ìdí nìyẹn tá a fi ń gbé e wá lẹ́jẹ̀ wọ́n ẹ̀jẹ̀ wọ́n, kó máa yí oníkálukú, kó kálukú sì mọ ọ̀nà láti máa fi dáàbò bo ara rẹ̀. Ṣe rí ètò wa nílẹ̀ lónìí yìí? Ariwo ti gbàta, ariwo ó ti gbàta, ariwo ti gba everywhere, ariwo ti gbàta. Ẹ̀ à ń bá dẹ̀ ti pé ẹ̀ ń lọ sórí ayélujára ń gbogbo ìgbà tẹ́ ń jókòó síbẹ̀, ẹ̀ ti máa rí wípé ariwo nǹkan kan ń lọ sí yìí.
Tọ́pọ̀lọpọ̀ tí ì rí ntọ́wáǹdì rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ì rí ntọ́wáǹdì rẹ̀ o. Òǹkàlùkù ń garùn, à ń ta tọ́ọ̀sì káàkiri láti rí i wípé a rí n tí ń fa wàhálà yẹn gangan, awuyewuye yẹn gangan, kí ni ń fà á, ibo ló ti wá, kí ni ìdí rẹ̀ gangan. Ìní àfi ń tan tọ́ọ̀sì káàkiri láti jẹ́ wípé ká tàn mọ́lẹ̀ sí i fún gbogbo ọmọ aráyé. Ẹ rí i pé fídíò tó jáde kílé yìí ó tó jáde, mo fi máa ń sọ fún wa wípé tí a bá rí fídíò mi kan wò, mo bẹ̀ lórúkọ Ọlọ́run, bá tá a bá wò ó tán, má jẹ́ ká dúró síbẹ̀. La fi ní ká subscribe, ká tẹ notification button, ká wá lọ sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí, àwọn tí mo ṣe kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí, kí n tó ṣe léyìí. Ẹ wá jẹ́ ká wò wọ́n lọ. Tá a bá wá wò wọ́n lọ, fídíò tuntun tẹ́ ẹ wò yẹn yóò tún wá yé yín sí dáadáa. Ẹ wàá rí ìtumọ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ tún wá mọ ibi tí àdàgbé ètò tó tún forí sọ. Ẹnìkan ò ní ṣàlàyé ẹ̀ fún yín, Ọlọ́run ni ó fi hàn yín kedere pé ah, ibi tó tún yẹ kétò ọlọ́ nìyí. Yóò wá yé wa yéké pé ah, àròyé tí máa ń ṣe wípé ẹ tún lọ sẹ́yìn ẹ̀ lọ àwọn fídíò yẹn, yóò wá yé yín pé ah, òótọ́ ni Rashidi ọmọ Olúgbọ́n sọ. Tí a ò bá wo tàwọn ẹ̀yìn yẹn, tiwájú yẹn á rò pé yé wa ni, ìwọ̀nba ló yé wa dé. Ìdí nìyẹn tí wọ́n fi ń pariwo rẹ̀ wípé ẹ jẹ́ ká máa wò ó. Tá a bá ti wo titun tán, ká tún padà sẹ́yìn àwọn tá a ti ṣe sẹ́yìn, tá a ṣe sẹ́yìn, ká máa wò ó. Àwọn fídíò kan ń bẹ tó ń bá membership jáde. Omi lè bá member jáde tó jẹ́ pé láàrin wákàtí 3 ẹni ẹ rí àwọn tó bá wà member nìkan ló máa rí wò. Lẹ́yìn wákàtí 3 yẹn ló tó bọ́ sí public, gbogbo èèyàn tó rí wò tán yányán. La fi ń pé ká darapọ̀ mọ́ membership, la fi ń pé ká darapọ̀ o, la fi ń pé ká darapọ̀. Omi ọdẹ bá member jáde bí ó ṣe wà lọ́nu títí láéláé táyé parẹ́. So ìdí nìyẹn tó fi yẹ ká darapọ̀ mọ́ membership. Mo ń padà bọ̀ ká wá gbádùn ètò ní kọ̀ọ̀kọ̀dọ̀ á wà á mú. Ẹ jẹ́ ká farabalẹ̀. Àwa tá a bá wà lórí ìnàró, ẹ jẹ́ ká jókòó. Àwa tá a bá tún wá jókòó tán, ẹ jẹ́ ká fẹ̀yìntì, ìjókòó fẹ̀yìntì ẹgẹ́ ẹlẹ́gbẹ́ ìnàró nẹ́ni wá jẹ́ ká gasẹ̀ wájú wọn bá ká gbé sórí Plasma TV, ẹ jẹ́ máa gbádùn ẹ lọ. Òun padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Mo kọ́ fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò. Mo fẹ́ ká gbé àwọn nǹkan kan yẹ̀ wò kó tó di pé a bẹ̀rẹ̀ ètò gangan. Ẹ rí wípé tó tèmi mi máa ń fẹ́ kó yé òǹkálukú, kó yé wa látòkè délẹ̀, kọ́fẹ́ yé yín jù èmi gan tí mò ń sọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lèmi sì máa ń gbé tò tèmi kalẹ̀, kíkà sí pé kákàsì tó wìrìwìrì pé káwọn èèyàn kàn wo fíìmù wọn hàn nọ̀nà kún ká wò ó, ká rọgbọ́n kọ́ ń bẹ̀, ká rí ìtumọ̀ rẹ̀. Ìdí tèmi fi ń ṣe fídíò jáde nìyẹn. Nílẹ̀ Yorùbá yìí, a rí wípé gbogbo àwọn tó já síwájú adarí ẹ̀sìn nílẹ̀ Yorùbá, òǹkálukú ń gbìyànjú, wọ́n ń gbìyànjú láti fi jẹ́ wípé kí orúkọ ó lò òkè, kí wọ́n lókìkí, kí wọ́n lọ́lá, kí wọ́n lówó, kí wọ́n ní dúkìá tó pọ̀ rẹpẹtẹ. Dẹ́ńtà bá wá fura sí i dáadáa, bọ́kùnrin bá ṣe ń sapá gẹ́gẹ́ bí pásọ̀, ọ̀rọ̀ ti pásọ̀ lásán lónìí, bọ́kùnrin bá ṣe ń sapá sí pásítọ̀ tó ń gbìyànjú, tó ń gbìyànjú, tó ń lo gbogbo agbára rẹ̀, ẹlòmíì láti kékeré ni wọ́n ti ríran sí wípé pásítọ̀ ló máa dà. Láti kékeré ni wọ́n ti ríran sẹ́lòmíì. Ẹlòmíì gangan ríran síra ẹ̀ tí ó fi lálàá wípé nǹkan báyìí, nǹkan báyìí, iṣẹ́ báyìí lòun ó ṣe. Ẹlòmíì, bàbá rẹ̀ ní pásítọ̀ tẹ́pẹ́ láti kékeré wọ́n ti mú mọ́ra, gbogbo ìrìn àjò ní everything ní lórí iṣẹ́ yìí bàbá rẹ̀ fi hàn, tí wàá fi hàn dájú wípé ìgbà tí ó bá fi tó ọdún mélòó kan, àpẹẹrẹ pé iṣẹ́ yẹn ó wà lára rẹ̀ yóò wá hàn lára tiẹ̀ náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká tanra wa, ẹni tí wọ́n ń pè lọ́kùnrin, kò sẹ́ni tó sọ wípé òun kàn di pásítọ̀ ń sìn yìí, ọlá sì dé rẹpẹtẹ, owó dé rẹpẹtẹ, kò rọrùn. Má jẹ́ ká tanra wa. Ibì kan náà lèyìn ó ti bẹ̀rẹ̀. Ẹlòmíì ṣọ́ọ̀ṣì kan ní ọmọ lọ, látara ṣọ́ọ̀ṣì yẹn à ń ṣe kwaya, à ń ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì látara à ń ṣe kwaya, a wà ní kwaya member, ó di choir master, oríṣiríṣi. Ẹlòmíì bí ìlù, ẹlòmíì gìtá, oríṣiríṣi ni, ẹlòmíì ègbè, ẹlòmíì jazz, ẹlòmíì orin kíkọ. Gbogbo ọ̀nà ni ẹni tó bá fẹ́ jẹ́ pásítọ̀ ni ó fi sapá Ni ó mọ sapá agbára rẹ̀ dé à ń tún lọ ẹ̀kọ́ Bíbélì gangan, theological school, à tún lọ bẹ̀, àbí seminary wọ́n sì ń pè ní, wọ́n lọ bẹ̀, wọ́n tún lọ gba ẹ̀kọ́ láti di pásítọ̀ gangan tí wọ́n ò dé wọn, àbí ó ní bí wọ́n ṣe máa ń pè àwọn Kìrìsìtẹ́nì, tí ó ṣàfihàn wípé ẹni yìí o kì í kàn sí pọ́kàn jókòó lásán, ó fẹ́ di pásítọ̀. Gbogbo ọgbọ́n lòun náà dá. Dẹ́yìn tí a bá tún wá di pásítọ̀ tán, ha, àti gòkè àgbà òyì sì, ẹ̀ má jẹ́ ká tanra wa o. Àti gòkè àgbà kò rọrùn, àfẹnitọ́lọ́run bá fi yìn. Ẹlòmíín tó bá sọ àwọn oríṣiríṣi iṣẹ́ tó ṣe nígbà tó kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pásítọ̀ yìí, ẹlòmíín á lóun gùn ọ̀kadà, ẹlòmíín á lóun gba okoro, ẹlòmíín á lóun ṣe wá, á lóun ṣẹ́yìn. Oríṣiríṣi iṣẹ́ ẹni ẹlòmíín tara bọ̀. Ẹlòmíín kọ́ṣẹ́ ọwọ́ tó ń ṣiṣẹ́ ọwọ́ láti fi jẹ́ wípé kò fẹ́ jẹ́ ẹni tí ó máa he àhejẹ, number one, dẹni tí ó máa parọ́, pásítọ̀ tí ó máa parọ́. Sẹ́ẹ̀ mọ̀ wípé ẹni tó bá pera ẹ̀ ní ọ̀gá àbí alàgbà ìjọsìn tó pera ẹ̀ ní pásítọ̀ tó ṣiṣẹ́ débẹ̀, ẹ wà rí yẹn, kó wá jẹ́ wípé yóò jókòó láì jẹ́ pé ọ̀nà kan wà tó ń gbà wọlé. Oríṣiríṣi iṣẹ́ lẹ́lòmíì ti tara bọ̀, oríṣiríṣi wàhálà ni ẹlòmíì ti ṣe láti fi jẹ́ wípé kó má máa jẹ ìjẹkújẹ, kó má máa he ìhekúhe, bẹ́ẹ̀ sì ni kó má máa ríran kíran sáwọn èèyàn, láti máa jẹ́ wípé by fire by tulas yóò máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn, yóò máa gba dúkìá ní ọwọ́ wọn. Yóò jẹ́ wípé òun gangan ó kò mọ́ṣẹ́ yẹn, ó múṣẹ́ yẹn níṣẹ́ o. Bí ó ṣe gbà pé pásítọ̀ lòun, ẹlòmíì ń dáko okun, ẹlòmíì ń gùn ọ̀kadà, oríṣiríṣi iṣẹ́, ẹlòmíì ń ṣe pọ́tírì, oríṣiríṣi iṣẹ́ ni àwọn èèyàn ń ṣe láti fi jẹ́ wípé àwọn ò fẹ́ jẹ̀jẹ̀kújẹṣẹ́. Kókó tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Ṣàǹpẹ́sẹ́ pọ̀ lóríṣiríṣi, owó pọ̀ lóríṣiríṣi. Àwọn míì dẹ́wà tó pé iṣẹ́ yẹn lásán ni wọ́n jókòó tì. Pásítọ̀ ni mí, pásítọ̀ ni mí, wọ́n ń fún lówó oṣù, ó ń gbowó. Ìṣeéṣe kówó yẹn tó, ìṣeéṣe kówó yẹn kọ́ mọ́tò dẹ́ńtà ni owó tó lásìkò tá a wà yìí. Kò sẹ́nì kankan tó lè jẹ́ pé iye tóun gbà lówó oṣù tóun. So gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ lọ, a wá rí wípé iṣẹ́ aṣíwájú, kéèyàn jẹ́ pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, kì í ṣiṣẹ́ tí ó rọrùn láti ṣe ni. Kò rọrùn láti ṣe o, kò rọrùn. Awuyewuye kan wá ń lọ níta, ìyẹn gangan ni la fẹ́ ṣe fídíò lé lórí. Awuyewuye kan ń lọ níta nípa prophet kan, Prophet Sam Olúalọ́. Olúalọ́. Awuyewuye yẹn lọ, gbogbo àwọn yẹn ń pariwo, wọ́n ń pariwo lọ́tún, wọ́n ń pariwo lósì pé ìyàwó rẹ̀ dà, fìyàwó rẹ̀ hàn gbogbo ayé, pé kí wọ́n gbéyàwó wọn síta, pé gbogbo ayé fẹ́ rí ìyàwó wọn, kan gbéyàwó wọn síta o, àwọn èèyàn fẹ́ mọ ìyàwó wọn o. Wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors, wọn ó gbé ìyàwó wọn pamọ́, kò sẹ́ni tí ó rí ìyàwó wọn, kò sẹ́ni tí ó rá àwọn ọmọ wọn. Wọ́n wàá dúró ẹni tí kò níyàwó kankan, ẹni tí ò bímọ kankan. Àwọn ọmọ ìjọ, àwọn ni wọ́n wàá máa ṣe, wọ́n máa dẹ́yìn wọn dùbúlẹ̀, wọ́n máa dẹ́yìn wọn dùbúlẹ̀. Ó jẹ́ ní táwọn kan ń pariwo wípé àwọn fẹ́ rí ìyàwó Prophet Sam Olúalọ́, gẹ́gẹ́ bá a ṣe ń gbórúkọ wọn, pé àwọn fẹ́ rí ìyàwó wọn. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé tọ́rọ̀ bá ti débi wípé eléyìí ń pariwo jẹ́ ká rí ìyàwó rẹ, jẹ́ ká rí ìyàwó rẹ, fàwọn ọmọ rẹ hàn, tọ̀hún ń pariwo jẹ́ ká rí ìyàwó rẹ, jẹ́ ká ráwọn ọmọ, fàwọn ọmọ rẹ hàn, a fẹ́ mọ bí ìyàwó rẹ ṣe rí. Kí ló dé tẹ́ máa gbé ìyàwó yín pamọ́? Kí ló dé tẹ́ máa gbé àwọn ọmọ pamọ́? Tó wá jẹ́ wípé ṣé ńgbà ẹ bá kú tán ni wọ́n á tó yọjú? Ṣé ńgbà tẹ́mi bá kú lọ́rùn yín tán yín làwọn ṣe àwọn ọmọ ìyàwó ẹsẹ̀ máa yọjú pé ìyàwó ni ó, ọmọ rẹ̀ ní àwọn ẹsẹ̀ máa wá mà wípé tó ti dáa jù ni wípé pásítọ̀ àtìyàwó rẹ̀ àtàwọn ọmọ, káwọn ọmọ ìjọ gangan mọ̀ wọ́n, ìní máa fi rọrùn ojú ní sì máa má pọ́nlé bá pásítọ̀. Ẹ wàá rí i pé sẹ́kàn iṣẹ́ lásán, iṣẹ́ kan kò kí ń ṣe lásán. Tẹ́ bá ń pariwo fún yàn wípé Jẹ́ ká rí ìyàwó rẹ, jẹ́ ká rí ìyàwó rẹ. Áá, kì í bóyá ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn, bóyá ọ̀rọ̀ ọdún 15 sẹ́yìn ẹlòmíì ti dá wà tí ò níyàwó kankan, bóyá jù bẹ́ẹ̀ lọ ni ẹlòmíì ti dá wà, bóyá kò sì tó bẹ́ẹ̀ fífẹ́ ẹlòmíì. Kí ló dé tí wọn ò sọ̀rọ̀ láti gbà yẹn, tó wá jẹ́ wípé ń lọ bí ọdún 10, ọkàn dàsìkò kan ló kálukú ń pariwo wípé ìyàwó rẹ̀ da, àkókò ìyàwó rẹ̀ síta, tó kálukú pariwo lórí íńtánẹ́ẹ̀tì, tó di ń tó gba gbogbo ayé? Ẹ rí i pé tá a bá kíyèsí dáadáa, tá a bá fura sí i, á rí i pé nǹkan kan ń bẹ lábẹ́lẹ̀. Ìṣẹ́ kan kò kí ń ṣẹ́ lásán, ìṣẹ́ kan kò kí ń ṣẹ́ lásán rárá. Má jẹ́ ká tara wa, ìṣẹ́ kò kí ń ṣẹ́ lásán o. Ẹni tó ti wà bí ọdún 5 sẹ́yìn tí ò sí ìyàwó lọ́dọ̀ rẹ̀, tàbí ọ̀tọ̀ níbi tí ń gbé, ọ̀tọ̀ níbi tí ìyàwó ń gbé, tàbí kò tiẹ̀ níyàwó rárá, tàbí ìyàwó ẹ̀ ti kú ni, tàbí ìyàwó rẹ̀ wà níbì kan, bóyá kò tíì kú, bóyá wà ní condition kan níbì kan, tó jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ síyàwó, ó lè jẹ́ pé n tí ò dáa pátápátá ni. Kí wọ́n wá gbé sọ́tún, kí wọ́n gbé sósì wípé pásítọ̀ gangan tó wá ní ìyàwó gangan kò fẹ́ káwọn ayé ọmọ, kò fẹ́ káwọn ayé orí rárá pé nǹkan báyìí ní ń lọ lábẹ́lẹ̀ pẹ̀lú ìyàwó òun, tàbí nǹkan báyìí ní ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó òun. Then n tí mò ń tọ́ láti sọ, ẹ jẹ́ ká fi làákà, ẹ jẹ́ ká fọgbọ́n gbé. Ẹ rí i wípé láti sọkọ ìyàwó pẹ̀lú obìnrin, Ọlọ́run nìkan ló lè yin ọkùnrin. Ọlọ́run ọba nìkan ló lè yin ọkùnrin, ló lè yin ọkọ ìyàwó. Then tó bá gbé sí Ọlọ́run dúró gẹ́gẹ́ bí pásítọ̀, ẹni tó bá jẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan, ó jẹ́ òun ló ní ṣọ́ọ̀ṣì ni, ó jẹ́ pé ṣọ́ọ̀ṣì ìjọ ni, tàbí wípé òun gan ní ṣọ́ọ̀ṣì tó pọ̀, ó nílẹ̀ yìí, ó ní lókè òkun, ó ní everywhere throughout the world. Àfi kó rí ìyàwó kọ́lọ́hún kọ́ yàn fún níyàwó tẹ́pọ̀ náà gba ohun tọ́lọ́run bá sọ nípa ìpè ọkọ rẹ̀, tí ó fara mọ́ ìwà ètò Ọlọ́run tí ayé yìí ò ní wọ̀ lójú, dẹ́n pàápàá jùlọ tí wọ̀ òun pẹ̀lú ọkọ tí ó bára wọn mu gidi, tí ó jẹ́ wípé ibi tọ́kọ bá ti fì sí làwọn méjèèjì fì sí. Ọkọ mú márùn wá, ìyàwó mú márùn wá, wọ́n jọ máa fọwọ́ wẹwọ́ ńlọ́wọ́ sì máa mọ́. Tàbí most of the time jẹ́ pé ọkọ ló mọ ìpè tó gbà, òun ló sì mọ àwọn ìpèníjà tí ń bá pàdé lẹ́nu ìpè yẹn, lẹ́nu iṣẹ́ tó ń ṣe, tó wá di dandan kó rí ìyàwó tó jẹ́ wípé iṣẹ́ ìpè yẹn gangan yóò yé ìyàwó gangan bó ṣe yé ọkọ. Then gbogbo àwọn challenges, ìpèníjà tí ń bẹ níbi ìpè yẹn tí ọkọ mọ̀ bá pàdé yóò yé ìyàwó dáadáa. Èyí tí ó bá yé ìyàwó, tọkọ bá ń ṣàlàyé fún ìyàwó rẹ̀ wípé báyìí ni, báyìí ni, báyìí ni, ìyàwó ọ̀jẹ̀ni tó ní ẹ̀mí ìgbàgbọ́ sọ́kọ rẹ̀, yóò dẹ̀ ṣetán láti fúnjà rẹ̀ kó le láti bọ́kọ rìnrìn àjò lórí ìjọsìn, bí ó ti máa mójútó ohun gbogbo lọ. Ọkọ máa ṣe àwọn tágbára rẹ̀ ká nílé ìjọsìn, ìyàwó náà ò ní sinmi, wọ́n jọ mọ yóò ní igun tíyàwó náà dì mú nínú church, tí ó jẹ́ wípé bọ́kọ bá ṣe ń ṣe, ìyàwó náà máa ṣe, bọ́kọ bá ṣe ń ṣe, ìyàwó náà máa ṣe. Àwọn à ń fẹwọ́ wẹwọ́, à ń fi ọwọ́ wẹwọ́ ńlọ́wọ́ fi ń mọ́, ìní ohun gbogbo fi máa lọ déédéé. Then àgbọ́yé wà fún wọn, àgbọ́yé tó péye máa wà, torí wípé àwọn pastors yìí náà ní à ń ṣe counseling fáwọn tí ó kì í ṣe pastor láàrin wọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, ọkùnrin, obìnrin. Nǹkan kan dàrú mọ́yàn lójú ni o, ayé sọ ẹlòmíì ni o, ẹlòmíì ń wọ́kọ ni o, ń wáyàwó ni o, wọ́n ti ríra wọn ni o, wọ́n fẹ́ ṣègbéyàwó ni o, àwọn náà ni wọ́n ń ṣe counseling fún wọn. Báwo ló ṣe wá fẹ́ jẹ́ tẹ́ pé títí wọn gangan wàá fẹ́ jẹ́ ìnira? Àfi kí ọkọ kó ní sùúrù gidi láti wá ẹni tó mọ̀ wípé yes, ẹ̀sìn dùn lára ìyàwó tẹ́pẹ́ sì ń dùn lára, tí èsì kó torí pé ọkọ jẹ́ pásítọ̀, tàbí wípé ọkọ lówó lọ́wọ́, tàbí ìyàwó gan ti garùn owó lọ́jọ́ iwájú pé ah, iṣẹ́ yẹn owó wà ń bẹ̀ ọ́, tó bá yá yóò padà lórí owó gan, tó yẹ pé kì í ṣe torí pé ẹ̀sìn wọ̀ ọ́ lára, tàbí pé ó nífẹ̀ẹ́ sìn Christianity yẹn gan, tàbí ó nífẹ̀ẹ́ iṣẹ́ pastorship yẹn gangan lọ́kàn ara rẹ̀ ni ló fi fẹ́ ọkọ yẹn, tó fi fẹ́ pastor. So ọkọ ìyàwó bá lọ jẹ́ pé Ó kàn fẹ́ ọkọ rẹ̀, ó fẹ́ pásítọ̀ torí wípé owó ni wọ́n ń lé. Ìrìn àjò wọn ò lè papọ̀, ìrìn àjò wọn ò lè papọ̀. Pàápàá jùlọ, ọkùnrin gbọ́dọ̀ ní ìfaradà lẹ́nu iṣẹ́ yẹn fún ìyàwó, ìyàwó náà gbọ́dọ̀ ní ìfaradà, àwọn méjì gbọ́dọ̀ ní ìfaradà fúnra wọn, ọ̀rọ̀ wọn gbọ́dọ̀ yéra wọn dáadáa. Ní ló fi lè múṣẹ́ yẹn lọ tí tẹ̀tẹ̀ síwájú ò ní fi lè gbọ́ra wọn yé o, ẹni wọ́n fi lè gbọ́ra wọn yé. Dẹ́ àwọn nǹkan wo ló lè fà á? Àwọn àrìn wo ló lè fà á tó lè fi jẹ́ wípé ọkọ àtìyàwó ò ní gbọ́ra wọn yé? Dẹ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí láàrin àwọn pastors àtìyàwó, ẹni tó bá follow íńtánẹ́ẹ̀tì gidi, èrò Ọlọ́run báyàn, èrò Ọlọ́run báyàn, torí pé tọkọ àtìyàwó bá wà tí wọn bá ní understanding pẹ̀lú ara wọn, tọkọ jẹ́ pastor, tíyàwó jẹ́ ìyàwó pastor, ẹ má jẹ́ ká tara wa, tí àwọn méjèèjì ò bá lágbọ̀ọ́yé pẹ̀lú ara wọn, kíyàwó dẹ̀ ṣe tán láti bọ́ra lẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀, láti ṣe ẹ̀sìn yẹn dáadáa, láti tẹ̀lé ẹ̀sìn yẹn dáadáa, kó fún díẹ̀ kó lé, ẹ rí wípé ni wọn ò lè papọ̀, ni wọn ò lè papọ̀. Dẹ́ńtẹ́ bá tún wá gbé yẹ̀wò lọ́nà míì náà, oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tá a wà yín sìn yìí, oríṣiríṣi nǹkan ni ló ń ṣẹlẹ̀. Mo ti bá kan pàdé lórí íńtánẹ́ẹ̀tì pé ọkọ ìyẹn pásítọ̀, ó lọ wọ ẹgbẹ́, ó lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ nítorí kí ṣọ́ọ̀ṣì lè dàgbà. Ó lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ torí kí ṣọ́ọ̀ṣì lè dàgbà. Ẹgbẹ́kẹ́gbẹ́ tó wá lọ wọ̀ yẹn ń sìn yìí, wọ́n níyàwó ẹ̀ ló máa lò, ìyàwó rẹ̀ òun ló máa fi ṣètùtù tí ṣọ́ọ̀ṣì ó fi kún rẹpẹtẹ. Olóyàwó ẹ̀. Àmì ń bẹ láàrin ọmọ ìjọ wọn gangan. Mo ti rí yẹn náà rí lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ pé láàrin ọmọ ìjọ gangan ni wọ́n ní yóò lu ẹni tó bá nífẹ̀ẹ́ jù ń bẹ̀, lẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀ gan bẹ̀. Ṣẹlẹ̀ mọ̀ pé ẹni tó bá jẹ́ pastors, obìnrin ló máa ń gbé sòrò wájú, àwọn ló máa ń gbọ́rọ̀ wájú, ká má tara wa. Ọkùnrin náà máa ń gbọ́rọ̀ lọ bá pastor, but kò tó the rate táwọn obìnrin fi ń gbé ọ̀rọ̀ wá, tí wọ́n fi ń gbọ́rọ̀ ara wọn wá. Ẹni tó fẹ́ràn jù nù jọ yẹn, obìnrin ni. Kódà wọ́n ti bá débi wípé wọ́n ti di girlfriend and boyfriend síra wọn tí àwọn church member kọ̀ọ̀kan mọ̀. Irú pásítọ̀ yìí, ó lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Láti bí ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n ní kó tó di pé òun náà lè gòkè àgbà, kó tó di pé wọ́n lè gbà á wọlé tán pátápátá, ó ládéhùn tó wà ńbẹ̀. Àdéhùn tó dẹ̀ wà ńbẹ̀ ni pé ọmọ church member tó nífẹ̀ẹ́ jù pátápátá, tó náà nífẹ̀ẹ́ rẹ̀, òun ni ó fà kalẹ̀ tó ń fi ṣètùtù. Ó fa obìnrin yẹn kalẹ̀, ó fa obìnrin yẹn kalẹ̀. Obìnrin yẹn ní fi ṣètùtù fún kó tó di páàsì rí tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n. Ẹ wo oríṣiríṣi kan tí ń lọ. Tá a bá dẹ̀ ní parọ́, tá a ní ṣèké, tá a ní ṣàwàdà, bí tí ń bẹnu ẹ̀sìn Islam ní bẹnu ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe, ní bẹnu àwọn Christianity, but ẹ̀sìn Islam pọ̀. Tá a bá tún wá wò tó tún tẹ̀lé tàwọn Christian yìí náà tún tẹ̀lé, òun náà tún ó peléke, ó léke nǹka. Ìdí wá nìyẹn, ọ̀nà tí oríṣiríṣi nǹkan ń gbà ṣẹlẹ̀ láburú nínú ẹ̀sìn Christianity ó ní agbára. Ẹ wò kan náà láìpẹ́ yìí tí nìbàdàn nìyẹn ti ṣẹlẹ̀, kọ́dúrà bí nǹkan kan tẹ́ sọ pé ọmọ church member yẹn ni fúrí kan àbí kejì, láì mọ̀ pé pásítọ̀ gangan wà nínú ẹgbẹ́ òkùnkùn, òun náà tún lẹ́gbẹ́ òkùnkùn ní church pọ̀ nílága wọn. Wọ́n padà yanjú ọmọ tá à ń wí, wọ́n yanjú rẹ̀ tí wọ́n withdraw gbogbo inú àkáǹtì rẹ̀ tí wọ́n pa á. So oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, then àwọn nǹkan láabi tí àyàn òro kan wípé ó lè ṣẹlẹ̀ látọwọ́ àwọn tó dá ń pè léèyàn Ọlọ́run yìí, àwọn pásítọ̀ yìí, àwọn aṣíwájú náà jọ téèyàn ò lè ro kàn láéláé tí a máa gbọ́ látẹ̀yìnwá rí, tó wá jẹ́ pé ńlọ́wọ́ gbòde ńsìn yìí, kó wá jẹ́ wípé wọ́n wá ń kẹ́fín nípa pásítọ̀ kan, tàbáwọn kan ti rí lárídájú nípa pásítọ̀ kan, tàbáwọn òbí ìyàwó rẹ̀ wọ́n ti rí àwọn àpẹẹrẹ kankan, àbí bóyá àwọn nǹkan alágbára kan tó sọ nǹkan fún wọn ni pé nǹkan báyìí, nǹkan báyìí lè ṣẹlẹ̀ sọ́mọ yín, bóyá òun pẹ̀lú ọkọ tó jẹ́ pásítọ̀ lè jọ wà mọ́, bóyá wọ́n ti abandon ara wọn, bóyá ọkọ ti abandon ẹ̀ síbi kan. Ẹ pé rẹ́ẹ̀rí pé mo sọ síwájú wípé tí ìwà ọkọ àti ìyàwó tí ìwà bára wọn mu lẹ́nu iṣẹ́ yẹn ó lágbára, ìyàwó gbọ́dọ̀ gbà fọ́kọ tán láti rìnrìn àjò pé mo fẹ́ di pásítọ̀, mo fẹ́ mójútó iṣẹ́ Ọlọ́run, Ìyàwó gbọ́dọ̀ surrender ara rẹ̀ látòkè délẹ̀ fọ́kọ rẹ̀. Ọkọ náà dẹ̀ gbọ́dọ̀ surrender fún ìyàwó láti jẹ́ pé gbogbo tí máa ń lọ pátápátá ló máa fi hanra wọn, tí ò fi ní jẹ́ wípé ẹ̀mí ìyàwó ọmọ kó sókè pé àbó ti fẹ́ lómi síbòmí ni. Ẹ wàá rí yẹn, tágbọ́yé yẹn bá wà, tí understanding yẹn bá wà dáadáa, tó ń kálukú dẹ̀ ń ṣiṣẹ́ lọ́nà tó tọ́, lọ́nà tó tọ́ yẹ, then ọ̀pọ̀lọpọ̀ sọ̀lọ̀ táwọn tó tún jọ́kùnrin tó jẹ́ pásítọ̀ ń lọ tọrùn bọ̀ láti fi jẹ́ pé kí chọ́ọ̀chì ó gúnkè àgbà, kó gúnkè àgbà, kí wọ́n mọ òun náà, kí chọ́ọ̀chì ọ̀pọ̀ rẹpẹtẹ, kó ní ní orílẹ̀-èdè tá a wà yìí, kó tún ní ní àwọn kó tún ní diaspora káàkiri lóríṣiríṣi orílẹ̀-èdè. Ó wá jẹ́ wípé ó mú oríṣiríṣi aburú ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wá dúró de kádàrá Ọlọ́run mọ́, ọ̀pọ̀lọpọ̀ dúró de àsìkò Ọlọ́run, wípé àsìkò Ọlọ́run ní kéèyàn ó dúró de Ọlọ́run ní sohun gbogbo. Oríṣiríṣi ọ̀nà ni oníkálukú làwọn pastors ní ń gbà wá ọmọ ìjọ. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń gbà láti fi jẹ́ wípé wọ́n ní agbára lọ́wọ́ láti máa fi ṣe miracle. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń rìn láti fi jẹ́ wípé wọ́n ní agbára lọ́wọ́ tí wọ́n bá gbàdúrà fún yàn pé bí ó ṣe rí nì, bẹ́ẹ̀ náà ló máa rí. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń rìn láti fi jẹ́ wípé tí ọmọ ìjọba déwájú wọn, tàbẹ́ni tó níṣòro kan àbí kejì tó bá déwájú wọn, àbí wọ́n mú déwájú wọn, ìmíràn bá ti déwájú wọn náà ti rí gbogbo tí ń ṣe ni wọ́n ti ríran sí wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń dààmú rẹ̀. So gbogbo àwọn nǹkan tí wọ́n wá ń ṣe yìí, ó ń jẹ́ wípé ẹ má jẹ́ ká tara wa, ó ń mú ọ̀pọ̀lọpọ̀ ìyàwó forí sọ lọ́dọ̀ àwọn pastors, ó mú ọ̀pọ̀lọpọ̀ ìyàwó forí kásá àgbákò, forí kásá wàhálà, bọ́ sínú fìtínà, bọ́ sínú wàhálà, bọ́ sínú hílàhílo gidi. Ìyàwó mi ti sẹ̀mí ẹ̀ lófò, ti kú. Ìyàwó mi wọ́n ti sọ dídàkudà. Ìyàwó mi wọn ò rí mọ́, bó kú ni o, bí wá ni o, tí a ń bá oríṣiríṣi, tí a ń bá ń wo íńtánẹ́ẹ̀tì, oríṣiríṣi lèèyàn ń bá pàdé, oríṣiríṣi lèèyàn ń bá pàdé. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹlòmíì wọn á fà lọ fà á bọ̀ pé ìyàwó rẹ ọlọ́rẹ̀ olókù, ibo ló kú, ibo ló sin sí. Wọ́n fà lọ fà á bọ̀, fà lọ fà á bọ̀, at the end of the day yóò padà mú wọn lọ síbi tó lọ bòyàwó mọ́. Bó bá dọwọ́ agbófinró, gbà ń bá bá a débẹ̀ tí wọ́n wú òkú jáde, gbà ń bá chẹ́ẹ̀kì ara òkú, wọ́n rí i pé kò pé lára, bóyá kò sọ ọyàn ń bẹ̀ mọ́ ni, bóyá kò sójú ara ń bẹ̀ mọ́ ni, bóyá ọkàn rẹ̀, wọ́n oríṣiríṣi nǹkan wọ́n ti yọ lára rẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n ti yọ. Ó wá jẹ́ wípé pásítọ̀ yìí ń sìn yìí, iṣẹ́ pásítọ̀ láyé jọ́hun, iṣẹ́ tó níyì ni. Dìsín yìí náà ó níyì fáwọn tí ń finú kan kankan ṣe tó sì dúró tọ́lọ́run ọba látòkèdélẹ̀, tí wọ́n mú nǹkan míì máa, tí wọ́n má burú mọ́, tí wọ́n máa ṣe àwọn èèyàn ní sùtá lábẹ́ wọn, tí wọ́n ṣe àwọn èèyàn níjàmbá láwọn tó jọmọjọ wọn àtàwọn tí ò jọmọjọ wọn, tí wọ́n máa rìnrìn àgbákò lábẹ́lẹ̀ ipá wọn darapọ̀ mẹ́gbẹ́ eléyìí, wọ́n ń lo páàtì ara èèyàn, wọ́n ń lo eléyìí, wọ́n ń lo títọ̀hún. Ẹ̀wà rí yẹn. Àwọn táwa ń pè lásìwájú yìí ń sìn yìí, ó wá jẹ́ wípé gbogbo ìjọ pátápátá, gbogbo àgbáyé ni wọ́n ń garùn wo iṣẹ́ ọwọ́ wọn, ni wọ́n ń wo ìrìn àjò wọn, bí wọ́n ṣe ń kó dúkìá jọ, ìgbà wo wọ́n bẹ̀rẹ̀, ìgbà wo lọ́lá dé, ìgbà wo lọ́rọ̀ dé, kí ni ń ṣẹlẹ̀ sí ìyàwó tó ní bẹ́ẹ̀ lómi níyàwó kan ní bóbó ní méjì ní bóbó ní mẹ́ta ni wọ́n ń ṣèwádìí kí ni ń ṣẹlẹ̀ sáwọn ọmọ tí wọ́n bí, ìyá ìyàwó wọn, àwọn tó jẹ́ èèyàn wọn gangan, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn, kí ni ń ṣẹlẹ̀ láyìíká wọn gangan, àwọn ọ̀rẹ́ tí wọ́n ní, àwọn ọmọ ìjọ wọn, ó ń kálukú wá ní fọgbọ́n ṣe ìgbésẹ̀ lórí wọn tó kálukú ń garùn wò wọ́n. Torí wípé tá a bá wò nísìnyìí, ilé ìjọsìn kan ṣòro bẹ́ lọ anyhow. Ilé ìjọsìn ṣòro bẹ́ lọ o, ó ṣòro bẹ́ lọ o. Kódà mi ní tàn yín, èèyàn ní ṣòro kan ní àbí kejì, àbí pèníjà kan àbí kejì, pé èèyàn kàn ṣàdédé pé òun tọ̀ pásítọ̀ kan lọ nílé, ní mission, nínú ṣọ́ọ̀ṣì, ó ní agbára. Àfi kéèyàn ní àròjinlẹ̀ gidi, àfi kéèyàn rí ẹni tó máa fúnyàn ní clue nípa ẹni yẹn wípé èèyàn mímọ́ ni, èèyàn Ọlọ́run ni, òun ló ṣèrànlọ́ báyìí fún wa, òun ló ṣèrànlọ́ báyìí fún wa, tí wọ́n gbẹ̀rí rẹ̀ jẹ́ kó tó di pé èèyàn á lè gbéra, tí ó di pé yọ̀mọ̀ fúnyàn lọ́sẹ̀ fi wẹ̀, fúnyàn ní nǹkan báyìí, gbàdúrà fúnyàn, ṣe àdúrà báyìí, gbàwẹ̀ báyìí, tí ó mọ̀ ṣe fúnyàn, tí yẹn wá tẹ̀lé. Torí pé oríṣiríṣi là ń rí, oríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi aburú ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi àwọn nǹkan láabi téèyàn ò ro kàn rárá ni wọ́n ń bá lọ́wọ́ àwọn pastors yìí, ni wọ́n ń bá lọ́wọ́ wọn.
Oríṣiríṣi ìrìn àgbákò yìí ni wọ́n ń bá lẹ́sẹ̀ wọn, oríṣiríṣi ọ̀rọ̀ burúkú ni wọ́n ń bá lẹ́nu wọn. Àwọn iṣẹ́ láabi tó le burúkú, ó tiẹ̀ wá tóbi táyé tiẹ̀ wá dé lónìí yìí, ẹ̀mí èèyàn gan ò wá jọ wọ́n lójúmọ́. Ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú o, mìnítàn yìí, ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú rárá. Ẹ̀mí èèyàn kò jọ wọ́n lójú torí wípé apáàtì èèyàn yìí gangan ni wọ́n ń lò. Kódà ibi tá à ń gbọ́ dé gan, àwọn míì fẹ́ àbí ẹgbẹ́ àwọn míì gan wọ́n ni wọ́n ń jẹ, tí wọ́n fi ń pààtì ara èèyàn sọbẹ̀ jẹ láti fi jẹ́ wípé wọ́n ṣàfẹ́ ní òkìkí, wọ́n fẹ́ ní tabua owó, kí gbogbo àwọn àgbáyé ọmọ pátápátá wípé yes, pásítọ̀ ńláńlá ni, ó ní dúkìá tó pọ̀. Tàbá sì ní parọ́, ibi táyé dé lónìí yìí náà sìn á rí wípé bí pásítọ̀ lówó kọ́ lọ́lá, ṣọ́ọ̀ṣì rẹ̀ ò kún. Àwọn èèyàn ṣetán láti lọ sí ṣọ́ọ̀ṣì tí wọ́n kàn kọ́ ẹgẹ́gẹ́ o, ṣọ́ọ̀ṣì tí wọ́n kọ́ lára mọ̀ǹdà, tí wọ́n táìsì gbogbo ẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀rín gidi, tí AC ó wà ń bẹ̀, tí fáànù ó wà ń bẹ̀, gbogbo ó wà ń bẹ̀, kọ̀ǹpútà ó wà ń bẹ̀, íńtánẹ́ẹ̀tì ó wà ń bẹ̀, tó jẹ́ wípé gbogbo nǹkan wọn ní gínigíni tí wọ́n ń pín nǹkan fún wọn, ló ń kálukú ń sáré lọ. Ìní sì fi mú kó kálukú ọmọ kọ́pọ̀lọpọ̀ èèyàn máa kó sínú inú pàkúté. Àwọn pásítọ̀ mi wà tó jẹ́ pé tálákà ni wọ́n, wọn ò lówó, wọn ò lọ́lá, wọ́n sì jẹ́ èèyàn Ọlọ́run látòkè délẹ̀ tí wà burúkú ò sí lọ́wọ́ wọn. Àwọn èèyàn ò ṣetán láti lọ bẹ̀, wọn ò ṣetán láti lọ ṣọ́ọ̀ṣì wọn o, wọn ò sì ṣetán láti lọ gbé ṣòro bá ru wọn, torí pé ọmọ wọn wò pé tó bá pé iṣẹ́ òun bá pé ni yóò máa lo mọ́tò, bí iṣẹ́ òun bá pé ni yóò ti kọ́lé tara rẹ̀, bí iṣẹ́ òun bá pé ni tí ó ti tún ṣọ́ọ̀ṣì yẹn kọ́ tí ó ti ṣe régede, bí iṣẹ́ yẹn bá pé ni òun gangan ó dùn wò lọ́mọlúàbí. Pẹ́pẹ́ tí yẹn bá rí gbà pé ah, pásítọ̀ ńláńlá leléyìí, wọ́n máa pè sáwọn àjọ òde ńláńlá, òde ńláńlá, ipe sẹ́yìn ò pé ni, tí ó bá sì pé kò lè lágbára ń bẹ̀, yọ jẹ́ tí àwọn èèyàn máa ro kàn ẹni wá mú káwọn èèyàn máa fi kó sínú àgbákò. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń lọ yìí wá ń garùn wò wípé èèyàn rè ni wọ́n, èèyàn Ọlọ́run ni wọ́n. Tọwọ́ ọ̀pálábẹ́ pásítọ̀ mi bá wá ségi báyìí, tí wọ́n bá túṣu désàlẹ̀ kòkò, tí wọ́n wádìí rẹ̀ wádìí rẹ̀, ẹ wá rí i wípé agbára burúkú ló fi ṣagbára, kò kí ń ṣe agbára Ọlọ́run. Then tó wá ń ṣẹlẹ̀ ń sìn yìí pẹ̀lú pásítọ̀ tí mo dárúkọ wọn lẹ́ẹ̀kan, Pásítọ̀ Olúaló Alọ́, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ẹgbẹ́ rẹ̀ náà ń fọ́n síta wípé àwọn tí èdè pásítọ̀ náà ń fọ́n síta wípé ibo nìyàwó rẹ̀ wà, ibo lọmọ wà, ibo nìyàwó wà, ibo lọmọ wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi sí wá ń wò ó sìn, yé dàbí ẹni wípé bóyá kówó tó dé, kọ́lá ó tó dé, òun pẹ̀lú ìyàwó yìí lọ́jọ́ wà. Ìwà ṣeéṣe gẹ́gẹ́ bí tí mò ń sọ bọ̀ láti wájú o. Ṣé àwọn pé ìwọ ọkọ àti ìyàwó lè má bàrà mú gbà mí kan kọra wọn lẹ̀? Ọkọ lè kọ ìyàwó lẹ̀ tó bá ráwọn àpẹẹrẹ kan, ìyàwó lè kọ ọkọ lẹ̀ tó bá ráwọn àpẹẹrẹ kan. Àwọn méjèèjì lè súra wọn pẹ̀lú ìrìn àjò tó ń kálukú bá ń rí pẹ̀lú ẹni pẹ̀lú ara wọn, ó lè súra wọn. Then bí ọkọ ìyàwó kó sì máa gbàlejò obìnrin, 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 ìṣeéṣe kóbìnrin mí kára rẹ̀ ọmọ gbà mọ́ ipe ìfẹ́lẹ́ yìí ní fẹ́ tọ̀ ní bẹ́lẹ̀ zone bá tọ̀ ń sùn ní kọ́ padà kọ́ pásítọ̀ kalẹ̀. Then pásítọ̀ náà lè kọ omi sílẹ̀ fúnra ìpínlẹ̀ rẹ̀ ọba ti tòun mú lọ́nà kan àbí kejì. Tí ìpínyà bá wá wà, tí ìpínyà tó bá wà, ìpínyà wá wà tán, kò tí ì pé ọládé, kò tí ì pẹ́ ọládé, bóyá ìyàwó kú ni, bóyá ìyàwó ya wèrè ni, bóyá ìyàwó ò gbádùn dáadáa ni, bóyá wọ́n ń gbéyàwó káàkiri ni, oríṣiríṣi oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ síyàwó tó jẹ́ pé táwọn èèyàn máa wò wípé à nígbà tó kúrò lọ́dọ̀ lágbájá, àbígbà tí lágbájá lé, àbígbà tó lóun ọ̀fẹ́ lágbájá mọ́, ìyẹn pásítọ̀, pé kò pẹ́ sígbà yẹn náà ni tó ń ṣe tí ń ṣe yìí ṣe gbogbo bí wọ́n dẹ̀ ń gbé lọ sígbà tí wọ́n ń gbé lọ, wọn ò rí wọ̀. Wọ́n fi gbìyànjú àwọn oníṣègùn dúdú. Ìgbà wọn dọ́dọ̀ wọn, bóyá àwọn làwọn fàṣírí àwọn wípé nǹkan báyìí, nǹkan báyìí ní ń ṣẹlẹ̀, tàbí kó jẹ́ pé pásítọ̀ ẹgbẹ́ ara wọn gan náà ni ó ríran sí i wípé nǹkan báyìí, nǹkan báyìí ṣe, tàbí ń pa àfúrásì ńgbà míì gan wípé àà ọjọ́ gàtí, ọjọ́ gàtí, ọfẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtìgàtì, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Tí ẹ̀ ti mọ̀ pé ẹni tó gbé eégún wọlé ló dé èèyàn jáde yẹn ni.
Lè fàárín yẹn tí wàá disọ àtàyàn yẹn wípé bóyá ìyàwó yẹn wà ní condition kan tí ò ṣe rí mọ́, bóyá ìyàwó yẹn ti kú, bóyá ìyàwó yẹn ti bá wàhálà míì pàdé tó tóbi jù lọ́nu ayé, kó wá ka àwọn òbí ìyàwó láyà yá, káwọn wá fẹjọ́ rẹ̀ sùn káàkiri, káwọn èèyàn ó dìde ogun pé ìyàwó rẹ̀ dà, ibo ìyàwó rẹ̀ wà, fẹ́ rí ìyàwó rẹ̀ àtàwọn ọmọ ẹni. Mo lérò pé ìsìn ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Mo fi sọ pé níbi fídíò tó lọ yìí, mo sọ fún yín pé a sọ̀rọ̀ lórí ẹ̀, iṣẹ́ ṣe ń lọ lórí rẹ̀, a tún su désàlẹ̀ kòkó, a ṣèwádìí kí ní ń ṣẹlẹ̀ gangan tóbi di pé gbogbo àwọn èèyàn ń pariwo ipa fẹ́ rí ìyàwó rẹ̀. Pásítọ̀ Olúaló, bolo gbéyàwó rẹ̀ sí, bolo gbé àwọn ọmọ sí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ gbogbo wọn fi ń pariwo. Àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tẹ̀lé tó yẹ, subscribe, ẹ tẹ notification bọ́bọ́bọ́ button.
It shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone. Because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olúwalọ́, ibo nìyàwó àtàwọn ọmọ wa? That has been the question we are asking. Whosoever the lawyer is, tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really, really sorry. You've been scammed. Wọ́n ní tí aráalé ẹni bá ń jẹ kòkòrò mọ́dùnmọ́dùn, àìsàn ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúalọ́ àti gbogbo àwọn tí wọ́n yí i ká, tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn, àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Kí ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ. Mo fẹ́ sọ nǹkan kan. Initially, I thought that Olúalọ́ is a perfect gentleman, pé bóyá n tó kàn ṣẹlẹ̀ kàn ṣẹlẹ̀ ni, but that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Oluwalo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Oluwalo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi ì mọ̀ ẹ́, torí mi ń ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human, if you have spirit of truth and love. I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tẹ́ ń ṣe ní Nigeria. The deal has been done, and there is something you must know based on letter to post. Èmi ò receive letter yín o, mi receive ẹ, but based on what you posted lórí Facebook ẹ, inú mi á dùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹ ní kọ̀ọ̀kan, kó o máa pè wọ́n ní olórí burúkú àṣìírí, because in all fairness, you shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone, because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olúwalọ́, ibo nìyàwó àtàwọn ọmọ wa? That has been the question we are asking. Whosoever the lawyer is tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really, really sorry. You've been scammed.
Alàgbà.
Wọ́n ní tí aráalé ẹni bá ń jẹ kòkòrò mọ́dùnmọ́dùn, àìsàn ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúalọ́ àti gbogbo àwọn tí wọ́n yí i ká, tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn, àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ.
Kí ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiamọ, mo fẹ́ sọ nǹkan kan. Initially, I thought that Olúalọ́ is a perfect gentleman, pé bóyá nǹkan tó kàn ṣẹlẹ̀ kàn ṣẹlẹ̀ ni, but that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Olualo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Olualo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi ì mọ̀ ẹ́, torí mi ì ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human, if you have spirit of truth and love. I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tẹ́ ń ṣe ní Nàìjíríà. The deal has been done, and there is something you must know based on letter to post. Èmi ò receive letter yìí o, mi receive ẹ, but based on what you posted lórí Facebook ẹ, inú mi á dùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹ ní kọ̀ọ̀kan, kó máa pè wọ́n ní olórí burúkú àṣìírí, because in all fairness, it shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone, because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olúwalọ́, ibo níyàwó àtàwọn ọmọ wa? That has been the question we are asking. Whosoever the lawyer is tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really, really sorry. You've been scammed. Ṣé UK lẹ ti fẹ́ serve mi ni? Ṣé US tí mo wà yìí ni? Àbí Canada tí mo ti kúrò? You will pick one. Wà wá wá sí jurisdiction níbi tí mo wà. Tó bá ti mọ bẹ̀, wàá serve mi. Ẹ máa wá sí ìlú bíi tí ẹ bá mọ̀ pé mo wà, ká wá jọ fa ìjà yẹn kó tó ra, kí wọ́n máa wá sọ fún ẹ wípé question tarákùnrin yìí ń béèrè, it's all about the whereabouts of your wife and children. Plus, I have evidences to show that I have few family members àti close friends tí wọ́n bá mi sọ̀rọ̀ wípé because of the platform, wọ́n dẹ̀ mọ̀ pé mi ì gba owó, mi ì ṣẹni tó máa gbàbọ̀dè fún wọn. You must always know that, pé kí n máa bá wọn béèrè pé ibo ni ọmọ àwọn wà, ibo ni ẹbí àwọn wà, ibo ni ọ̀rẹ́ àwọn wà, only for me to even find out, only for me to find out that Ìyábọ̀ Yẹ́misí Òbí tá ń sọ, àṣé mo mọ̀ mi ní ìtọ́ já sí wípé ara mi gan ni só ti ń rùn. Ó wá lórí láyà, ó tún wá lọ sí legal form. Màá wá sọ fún ẹ wípé as group of friends, we will still be able to petition you. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé, Olúalọ́. Ok, ó jẹ gbèsè kan, ó ṣe kinní kan. Ṣé ká máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó rà ní, àwọn nǹkan tó ní, as against gbèsè tó ló jẹ, pé mo jẹ gbèsè 1 billion? Ṣe ẹni tó bá fi yàn ṣe? There is nobody, not even me, that has said that ó lo Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ fún nǹkan kan. Àṣeburúkú okó ara fún ló jẹ́ kó sọ yẹn. We never said that. Tó o bá sọ pé mo sọ bẹ́ẹ̀, mú evidence ẹ̀ jáde, because you said you are filing for defamation of character, cyber stalking, cyber bullying and everything. Òfin tẹ́ gbé wá sí Nàìjíríà káwọn ọmọ Nàìjíríà má bàa lè sọ̀rọ̀ mọ́. But some of us are resolute on this path of truth. Wàá mú evidence yẹn jáde, because even if you now come to my jurisdiction to sue me, lẹ́yìn ìgbà tó o bá rí evidence yẹn gbé jáde, èmi gá wá sue ẹ, because Bá rò wípé Rotimi Daniels Foundation ń bá yín ṣeré, ẹ gbàgbé. Inú mi dẹ́dùn pé ẹ ti mọ̀ pé mi ì ní gbowó láti fi gbá kan bọ̀ kan nu. Ìjọ tí n bá ṣe torí owó àníkẹ́lẹ́dùnmarè mọ̀ mú mi lọ. Now, to all your members, mo rí comment àwọn afọ́fúngbẹ́mi, even learned people under that post. "Yes, teach that boy a lesson. Yes, that is what is required." Olórí burúkú aṣièrè ní gbogbo yín. Wọ́n ń torí ọ̀jà yín jà, ọ̀jà náà ń jà lẹ́yìn kùlé, wọ́n ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ kú. Ó ní wọn jẹ́ kó ń rákìtàn lọ jẹun. Is it my direct biological sister I'm fighting for? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà lọ́ndà Olúalọ́, irú ìdààmú tó dé bá ìyá Ìyábọ̀ ni yóò mọ gbéra nílọ́po 30, nílọ́po 40, yóò mọ bá yín, ẹ mọ gbé ọmọ sọnù. Wọ́n ní ẹ ọlọ́mọdé rí bí rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ ọmọ gangan ní gbogbo yóò mọ gbé sọnù. If you people will not stand up and call a spade a spade, how could we be this wicked in this generation? And torí pé kì í ṣe yín ló ṣẹlẹ̀ sí, yet tó bá jẹ́ yín ló ṣẹlẹ̀ sí, ẹ máa wá pariwo pé káwọn èèyàn dìde fún yín. How can we still look at the mirror and call ourselves human beings? Is this how hatred and self-centeredness, is this where they have led us? That you cannot even sit and say, what if this Iyabo is in danger? What if táwọn ọmọ ẹ bá ti di ọmọ lọ́mọ? What happened? What were the things she went through? Kó tó di pé bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ máa ó ṣẹlẹ̀, if there is anything that is wrong with her. You people are not so, you are not human at all. How could God ò lè gbàdúrà yín? Àná ti fi hàn pé ní tó bá fi lè mú sá lọ bá lọ́ọ̀yà, lọ́ọ̀yà lágbára ju Ọlọ́run Olú Alọ́ lọ nìyẹn náà. That is what it means. Bring on the fight. Awikoko and all the Faja Nation members, we are ready for you, both home and abroad. Wà ló ṣerú ẹ̀ mọ́. Bring on the fight. If there is anybody tó ń sọ fún ẹ wípé máa fò máa nìṣó, wípé ò ní provide ọmọ yẹn, it is still the same thing we are saying, and we are not wrong to say it. We are not wrong to be demanding the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí. Wàá wá jáde sà. And to all you members, eléyìí tá a sọ nípa yín nínú fídíò yìí, àrò ti rọ̀ mọ́ ẹ mọ̀ sunkún lórí ọmọ tẹ́ ẹ bá ti lè sòótọ́. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́gbọ̀n náà gbígbà, ẹ ní láyọ̀ lórí ọmọ. Ẹkún tí ìyá Ìyábọ̀ sun, ipò tí wọ́n wà báyìí yóò mọ jẹ́ tiyín àti jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà. Anírinláyà bí ìbọn Awíkoko lójú ọlọ́rọ̀ tí bá bọ́ lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe ni? Ó dìgbà náà, ire o.
Pásítọ̀ Alọ́ ṣe ń sìn, ẹ dákun, ṣó fi yìn fún Ọlọ́run ni? Wọ́n níyàwó yín kọ́ ẹ sọ́dọ̀gùn, ṣíyàwó yín ò ṣe fi wọ́n ni? Ó yá bàbá, mo fẹ́ bí ní ìbéèrè kan ṣafẹ́ nípa yìí náà, ẹ fẹ́ ní ẹ̀ẹ́dẹ́bò ni láti jọ ọjọ́ yìí, òbòwò lẹ wá ń bẹ́? Ẹ má bínú sà, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà sà. Ẹ má yẹ ká pera wa lẹ́bẹ̀ẹ́. Tí mọ́tò yìí tó bá ní fault, mẹkáníìkì la máa pè. Sáàmù ò lè sọ pé kí mọ́tò tó ní fault kó ṣiṣẹ́. Ẹ má jà tanra wa mọ́. Àgbàlá Gabriel, ẹ ṣọ́ ara ti yín o. Ọ̀gá ṣọwọ́ pọ̀ wọ̀ gan, ṣọ́ ara ẹ̀. Wọ́n sọ̀rọ̀ tàbí wọ́n sọ̀rọ̀ pé ìkéyọ̀ gbéyàwó ẹ̀ jáde, wọ́n sọ pé ó fún ẹ 1 million, ó fún ẹ 20 million. Sọ̀rọ̀ owó ni wọ́n sọ̀rọ̀ ń pa èyí ni? Àbí ká sọ pé ti fi ìyàwó àtọmọ ṣètùtù ni? Àbí kí lóhun tó fẹ́ fà tán fi bí ìyàwó àtọmọ ń kọ́ tàyà yìí tẹ́ ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n pè? The next thing ni wípé court case, ah, ilé ẹjọ́ máa rẹ́jọ́ dá lákòókò yìí ń gbà náà o. Alàgbà Olúalọ́, èmi ò rò wípé court case ló wá jẹ́ kí ó kàn lẹ́yìn ìgbà tí wọ́n bí ń léèrè pé kẹ́ ẹ mú ìyàwó yín jáde, afẹ́mọ́ ìyàwó yín.
Ọba Síónì jáde tán lórí ọ̀rọ̀ Prophet Olúwalọ́. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń béèrè pé ìyàwó bàbá yìí dà. Àmọ́ kàkà kí wọ́n mú ìyàwó wọn jáde o, wọ́n ní pé lawsuit ni wọ́n lọ ń file. Ọ̀rọ̀ yìí ti ń diṣu atayanyan o. Ẹ̀yìn ẹ̀yẹn súnmọ́ bí o, ẹ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀ o, toró ti ń gbẹnu tán o, ó ti ń lékenkà, bẹ́ẹ̀ náà ló ń pakasọ. Àmọ́ èmi ò lọ́rọ̀ tó pọ̀ tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ń gbé ọba Síónì wọlé kẹ wá gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu ọba Síónì, torí wọ́n fọ́gbà yán gan nínú fọ́nrán tí mo mú wá fún yín. Kódà wọ́n túṣu désàlẹ̀ kòkò. Ẹ wò ó, ìkànnì Àdàbà tẹlifíṣàn náà lẹ́balẹ̀ sí bàgẹ́ níbi tá a ti mú wá fún yín àwọn ìròyìn yàjó yàjó, ìròyìn àjá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́tì láǹfààní láti máa gbọ́ kó tó di pé mo gbé yín débẹ̀ fún gbogbo. Darapọ̀ mọ́.
Wa ní tẹ ò tí follow wa bẹ́ẹ̀ ò tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ ń sàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n pè òun gangan ní ọ̀mà ta yín lólobó ní gbogbo àkúùgbà tá a bá ti ń ju fọ́nrán sórí ìlàyé láì wá dènà pẹnu. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ẹ bá mi pé Daddy Olúwalọ, Pásítọ̀ Olúwalọ, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín sà. Ikọ̀ Ọlọ́run ni, ikọ̀ Ọlọ́run lèmi náà, ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa ń pera wa. Mo rántí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kan sẹ́yìn, ní nǹkan bíi 7 years ago, 8 years ago, tí mo ṣe fídíò kan wípé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé fọ́tò ìyàwó wa àti àwa àti ìyàwó wa sínú banner, kí àwọn èèyàn tí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì wa lè mọ̀ pé a ti níyàwó, pàápàá ká lè já àpẹẹrẹ rere fún àwọn tí wọ́n fẹ́ wá sínú ìjọ wa. Ìgbà tí mo ṣe fídíò yẹn ní 8 years ago, àwọn kan dìde ogun. Àwọn bàbá kan tó yẹ kó máa ń dóyàwó níyàwó, tó yẹ kó wọ́n fi ìyàwó wọn pamọ́, wọ́n máa náwọn ò níyàwó àbí wíkíní, àbí kó máa parọ́ pé ìyàwó wọn kìnìyàn kìnìkan, wọ́n máa dó àwọn ìyàwó níyàwó, wọ́n máa fa àwọn ìyàwó níyàwó ṣe àwọn nǹkan kan. Mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Alàgbà Olúwalọ, èmi ò rò wípé court case ló wá jẹ́ kí ó kàn lẹ́yìn ìgbà tí wọ́n bí ń lérè pé kẹ́ ẹ mú ìyàwó yín jáde, afẹ́mọ́ ìyàwó yín. Bí ò bá kí n ṣe pípọ̀ bọ̀ tí yín náà ò mọ́ sà, èmi ò rò pé court case ló wá kù. Ẹ wá lọ pé bàbá wa Olúfẹ́mi Fálànà kọ́ wá bá yín ṣe case. Kí ló dé? Lórí kí ni? Kí la gbé, kí la jù? Adèpẹ́lá wa níránṣẹ́ Ọlọ́run. Wọ́n béèrè wípé ìyàwó yín dà. Èmi rò wípé ohun tó máa pọ́n yín lé ni wípé kẹ́ ẹ sọ wípé ẹ̀yin èèyàn mi, ìyàwó mi wà bí, ìyàwó mi rèé. Ibù kí ìyàwó yín wà lamẹ́ríkà, kẹ́ ẹ lè send owó flight sí kó máa bọ̀ Nàìjíríà, kẹ́ ẹ jọ ya fọ́tò. Ẹ wo bí bàbá àtúmọ̀ àlá, ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀. Kò séèyàn kankan tí ó mọ́ nínú gbogbo wa tá a pẹ́ra wa ní ìránṣẹ́ Ọlọ́run. Kò sí ìránṣẹ́ Ọlọ́run kò. Bíbélì kan sọ wípé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́yìn náà tó lè dúró. Àbẹ́gbẹ́sà, èmi ò rò wípé ó yẹ kó jẹ́ ohun tó máa le àbí tó máa fàjà lórí wípé wọ́n ń béèrè pé ìyàwó yín dà. Ohun tó wá kàn ní pé case, ká máa fi case léra wa. Ẹ dákun, àwọn tí wọ́n ẹ fẹ́ gbẹ́jọ́ lọ bá yẹn, àwọn ni wọ́n torí kò yé mi o. Ẹ máa dúró fans tẹ ní ni sà, ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n pè ní ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ máa dúró àwọn tẹ́yìn tó máa tẹ́ ń rò lọ́kùn àlàyé àbí tẹ́ ń dúró wípé ilẹ̀ ń tún inú ilé wọn ṣe náà. Ẹ sọ fún wa, ṣé kò kì í ṣe wípé abẹ́ pẹpẹ ti ń rùn? Ṣé kò ṣe pé pẹpẹ is smelling now? Àtìgbà tẹ́mi tiẹ̀ ti mọ̀ pé pẹpẹ ti ń rùn, òun ni ìgbà kan tí wòlíì Ọlọ́run kan ní ṣọ́ọ̀ṣì wa ní Àbòrú ní Ànàpájà. Alàgbà ńlá ni, àwọn èèyàn ńlá ló wáyé ṣọ́ọ̀ṣì wa. Alàgbà tí à ń bọ̀wọ̀ fún láìmọ̀ palàgbà náà, àwọn náà ń ṣe kí ni? Wọ́n ń bẹ́ bò. Mo fi ọba tó láyé gbogbo lọ́ta bí mi, mo fi búra ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Alàgbà òbò tálàgbà ń bẹ́ lèmi náà, àdàbà sóní náà bẹ́. Tẹ́mi àti bèbí yẹn bá ti sùn sórí bẹ́ẹ̀dì lálẹ́, alàgbà máa wá pé, alàgbà máa ní, "Kí ló rí lára ọmọ yẹn náà? Ọmọ àdàbà sí ọmọ àdàbà, kí ló rí lára ẹ̀? Ọmọ òṣì, ọmọ kìnìkan kìnìkan. Ṣé owó tóun fún ẹ ló fi tọ́jú àdàbà?" Nǹkan ọ̀kan gbàkàwó kan. Ó ń yà mí lẹ́nu pé sọ àwọn àgbàlagbà náà, àwọn àgbààgbà náà, àwọn náà máa ń ṣe kí ni? Wọ́n máa ń yóbò, wọ́n yóbòdò. Kò ń ṣe obìnrin kìíní, kò ń ṣe obìnrin kejì tí èmi àti irú alàgbà yẹn ti jọ dó tàti jọ ń lé òbòdó. Ẹ wá wò ó, ṣé mo lè count yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run mọ́? Àwọn yẹn gan ti jẹ́ kí a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù nìyẹn. Ẹ̀ ń bá yé wa jẹ́ pẹ̀lú Báíbù tẹ́lẹ̀ ń kà fún wa ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa wò yín náà gẹ́gẹ́ bí mentor, tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, kó máa wò yín bí mentor. Ẹ̀yin náà wá wò ó, ṣé àpẹẹrẹ tẹ́ fi ń lélẹ̀ nísìnyí tó yẹ ṣá? Wọ́n ní pé ìyàwó yín dà, àwọn ọmọ yín dà, ṣé wọn ò ṣe é rí ni? Ṣé abirùn ni wọ́n ni? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á. Àwọn tí wọ́n rọ̀gbà yín ká, tí wọ́n ń ṣèṣe ìyàwó, tí wọ́n rọ̀gbà yín ká, wọ́n ti pọ̀ jù, wọ́n pọ̀ gan-an. Kò lè jẹ́ kẹ́ ẹ sọ pé ìyàwó àtàwọn ọmọ rèé, àbí ká sọ pé ti fi ìyàwó àtọmọ ṣètùtù ní, àbí kí lóun tó fẹ́ fà á tó fi ń bí ìyàwó àtọmọ ńkọ́? Tàyà yín tẹ́ ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n pè the next thing ni wípé court case, ah, ilé ẹjọ́ máa rẹ́jọ́ dá lákòókò yìí ń gbà náà o, because ọ̀pọ̀lọpọ̀ yín tá à ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tá a bá lọ wo secret life yín, ohun tí ẹ̀ ń gbé ṣe ní kọ̀kọ̀, ó jẹ́ kí wọ́n máa jù ú lókùúta pa ni. Gbogbo ẹ̀yin táwọn wò ní mentor, táwọn wò gẹ́gẹ́ bí alàgbà, táwọn wò gẹ́gẹ́ bí pastors lókè yìí, ìwà yín tẹ̀ ń wò ní kọ̀kọ̀, tí àṣírí yín bá tú, ẹni tó yẹ kí wọ́n máa jù lókùúta pa ni yín. Kí pásítọ̀ gbé ìyàwó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, èmi rò pa tó máa fún àwọn ọmọ ìjọ ní oríyìn láti jẹ́ kí wọ́n máa tún inú ilé wọn ṣe, pé ẹ máa wo pásítọ̀ àtìyàwó wọn, ẹ wò wò bọ́ yẹn ṣe, jẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́ lára pásítọ̀ àtìyàwó wọn. Ẹ̀yin náà ẹ wò, irú ẹ̀kọ́ wo ni àwọn millions of followers tí wọ́n tẹ̀lé yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n kọ́ lórí matrimonial life wọn pẹ̀lú tá a rí lọ́wọ́ yìí? Ó yá bàbá, mo fẹ́ bí ní ìbéèrè kan ṣafẹ́ nípa iná ẹ̀jẹ̀ ní ẹ̀ẹ́dẹ́bò ni láti jọ ọjọ́ yìí, òbò lẹ́wà ń bẹ́? Ẹ má bínú sà, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà sà. Ẹ má yẹ ká pera wa lẹ́bẹ̀ẹ́. Tí mọ́tò yìí tó bá ní fault, mẹkáníìkì la máa pè. Sáàbù ò lè sọ pé kí mọ́tò tó ní fault kó ṣiṣẹ́. Ẹ má jà tọra wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí, ẹ ti bà yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. Àwọn ènìyàn kan náà dẹ̀rẹ̀, wọ́n béèrè question yẹn, mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni wọ́n béèrè. Ẹ dẹ̀ mọ̀ tó wà behind it, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń ṣe bíi pé lágbára Ọlọ́run, gbogbo tí ẹ̀dá bá gbìn láyé ẹ̀ ló máa káṣá. Ẹ̀yin náà máa rò nísìnyí, ẹ máa rò pé game tẹ play báyìí, pé game yẹn ti lọ. Ẹ wàá mọ̀ pé ìyẹn 20 ọdún ni a máa jóni lọ́wọ́. Ẹ̀yin alàgbà kan, ẹ máa wàásù fún àwọn ọmọ ìjọ, ṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ kí wọ́n wàásù fún yín. Ṣé ìgbé ayé tí yín ti kọjá ẹni tí wọ́n wàásù fún ni? Alàgbà kan, olóbìnrin, obìnrin kan, pásítọ̀ kan ló sọ pé ẹ torí pé obìnrin kan ò tí ì ṣe wedding, kò tí ì ṣe production, ó ń bá ọkùnrin ya fọ́tò, kò yẹ ní ìjọba ọ̀run. Ọmọ tiẹ̀ tó wá jẹ́ obìnrin, wọ́n dẹ̀ do lóyún nínú ilé ẹ̀, ó bímọ sínú ilé ẹ̀. Ẹ dákun, ẹ dákun.
No matter how, irú ipò wo nìyàwó yín lè wà tó wá lè jẹun ìtìjú fún yín láti gbé ìyàwó yín jáde fún aráyé? Ìwà kílẹ̀ wá ń wàásù fún wa? Kílẹ̀ pè fún wa nínú wàásù? Kílẹ̀ wàásù fún wa dẹ́n? Àwa aláwọ̀ kan wọ́n wá support yín. Iṣẹ́ ìránṣẹ́ ti wá dàbí cultism, ó ti dàbí cultism, cult members. Àgbàlá Gabriel, ẹ ṣọ́ ara ti yín o. Ọ̀gá ṣọwọ́ pàwọ̀ wọ́ gan, ṣọ́ ara ẹ̀. Wọ́n sọ̀rọ̀ tàbí wọ́n sọ̀rọ̀ pé ìkéyọ̀ gbéyàwó ẹ̀ jáde, ó sọ pé ó fún ẹ 1 million, ó fún ẹ 20 million. Ṣọ́rọ̀ owó ni wọ́n sọ̀rọ̀ nípa èyí ni? Ṣé owó nìyẹn náà pé èèyàn dára ni, àbí ìwà ẹ̀, nǹkan tá a fẹ́ kọ́ látara ẹ̀? Ẹ́ Bíbélì ẹ̀yẹ́ kìí sọ fún yín, àwọn ènìyàn ní ìsìn wọn ka Bíbélì mọ́. Àwa tá a para wa ní ìránṣẹ́ Ọlọ́run, àwa lókù táwọn ènìyàn ń kà. Ìgbé ayé wa ni wọ́n fẹ́ máa fi ṣèwà wù. Now, èyí tí pásítọ̀ Alọ́ ṣe ń sìn, ẹ dákun, tó fi ìfún Ọlọ́run ni? Wọ́n níyàwó yín kọ́, ẹ sọ́dọ̀gùn. Ṣíyàwó yín ò ṣe fi wọn ni? Ẹ àwọn wo lẹ fi ń ṣèyàwó tí ò jẹ́ kẹ́ fi ìyàwó yín wọ̀n fún wa? Òun nínú fi ń bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́kùnrin nínú ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tí mo ṣe fídíò yẹn wípé gbogbo banner tẹ́yìn pásọ̀ bá ti ń ṣe, ẹ máa gbéyàwó yín sẹ́gbẹ̀ẹ́ nínú banner yẹn, káwọn táwọn pọ̀ ṣọ́ọ̀ṣì yín mọ̀ pé ẹ ti níyàwó, ẹ ti lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ lè fi pákó lè fi ìyàwó ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ò jẹ́ ká mọ̀ pé ọ̀jẹ́ kọ́ mọ̀ ọjọ́ mọ̀ pé òun ti níyàwó nítorí kó fẹ́ bẹ́ wọn lóbò, ó fẹ́ parọ́ gbowó lọ́wọ́ wọn. Kí ló dé? Bí Olúwa ọba kọ́lé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. Báwa báwa fi gìrìgìrì wèrèwèrè kọ́. Bíbélì sọ wípé aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ. Èmi ròyìn pé bí ọ̀rọ̀ ìbá tiẹ̀ wá rí báyìí, irú Rotimi Daniel yẹn, àwọn yẹn kọ́ fún bọ̀bọ̀ yẹn ni. Bọ̀bọ̀ yẹn ń sọ àwọn àṣírí tó ti rí ní àárín àwa tá a pera wa ní ìránṣẹ́ Ọlọ́run ni. Ìwà ìgbé ayé wa tá a ti fi ba yọ ọ̀pọ̀lọpọ̀ jẹ, tá a tẹ̀ tí fi continue ba yọ ọ̀pọ̀lọpọ̀ jẹ. You call yourself a pastor, ìgbé ayé ẹ̀ ò ṣe àbí kò yé mi tọrọ. Irú pastor wa nìyẹn sà. Wọ́n ní bo níyàwó yín wà? Ah, n tó jẹ́ wọn ẹ̀ question tó nítumọ̀ ni, tó dára kó tó pọ̀ èèyàn lé ẹgbẹ́ tó níyàwó, tó lọ́mọ, tó jẹ́ a responsible man. That question is a good and a good question for a responsible man to answer. Ipe, where is your wife? Where is your children? Eh, you will boast, you need to bring out your children and your wife, your children and your wife. Ọkùnrin tí ayé ẹ̀ bá dáa, tọkùnrin tó ṣoríire, ara ẹ̀kọ́ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire, ara ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire. Bàbá Olúwa lọ, tá a bá fẹ́ mọ̀ pé ẹ ṣoríire, tá a bá fẹ́ mọ̀ pé èèyàn Ọlọ́run nìyí, bring out your wife and your children. Ara wọn láti máa mọ irú èèyàn tẹ́ jẹ́. Bí ọkùnrin bá jẹ́ ọlọ́lá, bí ọkùnrin bá jẹ́ olówó, ara ọkùnrin, ara àwọn ọmọ àtìyàwó ẹ̀ láti máa mọ̀ pé àwọn olówó ni bàbá àwọn ọmọ yìí, olówó ni ọkọ ẹni yìí. Kò ń ṣe káwọn ọkùnrin wa máa ṣe gàràgàràgàrà, gbogbo gàràgàrà yẹn nítorí pé a fẹ́ jóbó olóbodò ní. Take it or you leave it. Ẹ má ìka parọ́ fáwọn ènìyàn mọ́. Bàbá Olúwa lọ, where is your wife láyé ń béèrè. Ọ̀rọ̀ case yẹn, èmi rò pé yẹn ló kàn nínú iṣẹ́ ìránṣẹ́. God bless you, God bless you. Oníkọ́ mi.